Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káalẹ́ lọ́dẹ̀ yìí, ẹ kú déédéé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè gbogbo àgbáláyé. Ẹ ṣáà rí bí mo ṣe wà, ẹ rí bí mo ṣe rí. Ọlá Ọlọ́run ni, ọlá ẹ̀yin tẹ́ ń wò mí ni. Mo kí i pé ẹ kú déédéé àsìkò yìí, bóyá lọ́sàn-án lẹ́wà, bóyá láàárọ̀ lẹ́wà, bóyá ìyálẹ̀ta ni. Àwa tá wà lórí program yóò tí pọ̀ tó, nítorí ìdí èyí mo bẹ̀ yín, ẹ jẹ́ kí ẹ bá mi pe èrò wọlé ká pọ̀ rẹpẹtẹ, nítorí ọ̀rọ̀ wà, àkókò ọ̀rọ̀ wà, àkókò ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú. Ohun tá a fẹ́ sọ ó jẹ́ ohun tó pàtàkì, ó jẹ́ ohun tó jẹnilógún lọ́pọ̀lọpọ̀. Mo sì fẹ́ kí gbogbo yín kí ẹ bá mi gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣáà mọ̀, tó bá ti di ká sọ báyìí náà ni àá sọ náà ni, èmi á sọ, àǹtí mi á sọ, ẹ̀yin ìyókù mi náà, gbogbo tá a jọ ń ṣiṣẹ́ látòrí Kóìkì Òṣàtọ́lá Dára, David Hamilton, Gbẹ̀du, gbogbo wa náà là ń sọ, AY Citizen, àwa tá a wà ní ìlú bíbáyìí, àwọn tó wà ní ìlú bòmíì náà ní Amẹ́ríkà, ní orílẹ̀-èdè Turkey, ní orílẹ̀-èdè Asia, káàkiri gbogbo àgbáláyé, àwọn tó wà ní Nàìjíríà náà ń sọ nípa rẹ̀. So ohun tí mo mú wá lálẹ́ yìí ó jẹ́ ohun tó pàtàkì lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí ìdí èyí màá fúnra wa ní àkókò díẹ̀ kí gbogbo ẹ̀ fi wọlé ká fi lè bẹ̀rẹ̀. Nítorí pé mi ì fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀mejì, àjọfẹ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lálẹ́ yìí ni pé báwo ló ṣe ń lọ, ibo la bá dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń bèrè lẹ́nu jọ́ mẹ́ta pé ah, ibo la bá dé o, ah, báwo ló ṣe rí o, ah, báwo ló ṣe jẹ́ o, ah, ibo la ń lọ o, ibo la ti dé o, ibo la ti ń bọ̀ o. Gbogbo ohun tẹ́ bá fẹ́ mọ̀ lálẹ́ ní àṣàlàyé gbogbo rẹ̀ lẹ́mọ̀ lágbára Ọlọ́run ọba aláwùrábí, gbogbo rẹ̀ lọ́lọ́run ó fi yé gbogbo wa yéké yéké yéké. Nítorí ìdí èyí ẹ bá mi pe onílé, ẹ bá mi pe àlejò, ẹ bá mi pe ọkùnrin, ẹ bá mi pe ọmọdé, ẹ bá mi pe àgbà wá sórí ètò lọ́jọ́ tòní pé kí a jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí gbogbo bó ṣe ń ṣẹlẹ̀. Nítorí gbogbo wa náà la fẹ́, àbí gbogbo wa náà la fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀, yín lè pa aago yín mọ́ mi létí o, nítorí pé mi ì fẹ́ kẹ́ paná bọ̀ síbẹ̀síbẹ̀ náà nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ fẹ́ ṣe. Ohun táwọn sọ̀rọ̀ lórí lálẹ́ yìí ni àwọn aṣọ tí mo wọ̀ yìí, mo rò pé rí. Mi ì mọ̀ bóyá ẹ mọ nǹkan tó wà ńbẹ̀, mi ì mọ̀ bóyá ẹ mọ nǹkan tí mo kọ sí. Ṣùgbọ́n tẹ́ bá mọ nǹkan tí mo kọ sí, ó lè yé yín díẹ̀. Tẹ́ bá ti gbọ́ nípa ẹ̀, ẹ mọ̀ pa. Tẹ́ bá ti gbọ́ nípa ẹ̀ ní àṣálẹ́ yìí, mo fi dá yín lójú pé ẹ ó gbọ́ nípa rẹ̀ rẹpẹtẹ ni, rẹpẹtẹ. Ohunkóhun tẹ́ bá fẹ́ mọ̀ lórí rẹ̀, èmi á fi yé yín níwọ̀nba tí n bá mọ̀. N tí n bá mọ̀, àwọn tó bá mọ̀ nípa ẹ̀ náà nínú àwọn tá a jọ ń ṣètò, wọ́n á bá mi fi yé yín títí ní àìpẹ́ láì jìnnà. Nítorí ìdí èyí mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní orí ètò ní àṣálẹ́ yìí, ẹ bá mi pe àwọn tó yẹ ká pè wọlé, ẹ bá mi pè wọlé kí a lè bẹ̀rẹ̀ ètò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Àjọ máa ṣe ni o, àjọ máa ṣe. Kò dẹ̀ ń ṣe gbogbo aṣọ náà là á sá lóòrùn. Àwọn nǹkan tó bá yẹ kí n sọ fún yín, màá sọ fún yín. N tí ò bá yẹ kí n sọ fún yín, mi ò ní sọ. N tí n bá mọ̀, màá tiraka láti jẹ́ kẹ́ ẹ mọ̀.
Tó bá jẹ́ pé ó ṣe é sọ fún yín, tí ó bá ṣe é sọ fún yín, mo lè má sọ fún yín, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo fẹ́ kẹ́ máa bá mi fi ọkàn bá lọ ní àṣálẹ́ yìí. Máa gbé kínní intro ẹ̀wù tí mo wọ̀ yìí sí, káàjọ máa fi yẹn ju ara náà kó tó di pé mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ẹ máa bá a ká lọ. Ẹ káàbọ̀ padà sí orí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan kí n tó sáré lọ lè to àwọn ohun tó wà lórí tábìlì mi. Ètò tá a fẹ́ sọ lára ẹ̀ ní alẹ́ yìí ní paramọ́lẹ̀. Peaceful way or paramọ́lẹ̀ way is a decision time. Decision time. A ti ń pariwo ẹ̀ láti bí ijọ́ mẹ́ta, àti sọ pé báyìí ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe rí, báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ sọ, ọ̀nà báyìí la fẹ́ gbé gbà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan wà tí wọn ò fẹ́ gbọ́, àwọn kan wà tí wọn ò fẹ́ gbà. Bí wọ́n bá ṣe fẹ́ ṣe gangan gangan la ṣe fẹ́ mọ̀. Àti sọ fún wọn pé àwa ti ṣetán láti dá dúró, àwa ti ṣetán láti máa lọ. Nítorí ìdí èyí, mo fẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n ní ibikíbi tẹ́ bá wà lórí ẹ̀gbà àgbáláyé kẹ́ bá mi dá sí ètò ní àṣálẹ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ wà, àkókò sì wà pẹ̀lú. Kì í ṣe pé kò sí àkókò, àkókò wà tá ò fi sọ̀rọ̀. Nítorí ìdí èyí, gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ ní àṣálẹ̀ yìí, àjọ máa sọ ni, nítorí pé gbogbo wa náà la mọ̀ bí nǹkan ṣe ń lọ, gbogbo wa náà la mọ̀ bí tí nǹkan dé dúró, gbogbo wa náà la mọ̀ bí tí a fẹ́ kó lọ, a fẹ́ mọ̀ bó ṣe fẹ́ lọ. Gbogbo wa náà la ń gbàdúrà pé kó lọ dáadáa, kó má sí ìtàjẹ̀sílẹ̀, nítorí pé ìtàjẹ̀sílẹ̀ kì í ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n nígbà míì tí aráàlú ò bá gbà fún yín pé báyìí ní kẹ́ ṣe ṣe, kò sí nǹkan tẹ́ ò ṣe sí o, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí rárá. Nítorí ìdí èyí, gbogbo bó bá ṣe gbà ní àṣálẹ́ yìí, mo fẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro rẹ̀ lórí rẹ̀.
Ká jọ sọ nípa rẹ̀, nítorí pé àpérò ni mo fi ètò ti alẹ́ yìí ṣe. Àpé ṣe kí ni? Àpérò ni mo fi ti ètò alẹ́ òní, àpérò ni mo fi ṣe, nítorí pé mo fẹ́ ká jọ rò ó ni, mo fẹ́ ká jọ mọ̀ nípa ẹ̀, mo fẹ́ ká jọ gbé yẹ̀wò, ká jọ gbé yẹ̀wò. Nítorí ìdí èyí, láìpẹ́ láì jìnnà màá ṣí ojú òpó bọ̀. Kí n tó ṣí ojú òpó, màá sọ ibi tí a dé, ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀. Láti bí ijọ́ 3 wá, àmọ́ ibi tí a ti ń bọ̀ pé à ń sọ pé Yorùbá fẹ́ dá dúró, Yorùbá fẹ́ máa dá ṣe, Yorùbá fẹ́ bá ẹnikẹ́ni dòwò pọ̀, nítorí pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ọjà kó lè gbè mí, fi mí sílẹ̀, kó jẹ́ kí n wà bó ṣe mí, bó ṣe bá mi, bó ṣe bá mi yẹn tó wá fẹ́ fi mí sílẹ̀ yẹn, mi ò fẹ́ kó yàn mí jẹ lórí rẹ̀ rárá o, nítorí pé kò tọ́ kí ẹ̀dá kan kó máa yan ẹ̀dá kejì jẹ, kò tọ́ kí ọmọ ẹ̀dá kejì kó máa fi ẹ̀dá kejì kó máa fi ojú rẹ̀ ráre. Àwọn tá a bá dòwò pọ̀ ní orílẹ̀-èdè wa, wọ́n fojú wa ráre, a sì nífẹ̀ẹ́ sí mọ́, a nífẹ̀ẹ́ sí mọ́. Wá ní òun ò gbà wùn, a ní láti ránró, kì í ṣe pé a fẹ́ ránró, ṣùgbọ́n nǹkan tó bá gbà la máa fún un. A ò fẹ́ bá yín ṣe mọ́, a fẹ́ máa ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo wa là ń kéde rẹ̀, gbogbo wa là ń pariwo ẹ̀, gbogbo wa là ń kọ̀wé ẹ̀, gbogbo wa là ń gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tó ní kálukú ń gbé wá lè yàtọ̀ sí ìgbésẹ̀ tí apá ọ̀tún ń gbé àbápá òsì ń gbé, ṣùgbọ́n lórí gbogbo ẹ̀ náà, ibì kan náà ni gbogbo wa sùn tá a doríkọ. Ibi tá a sùn tá a doríkọ náà ni pé a fẹ́ máa dá ṣèjọba ara wa. Tá a bá síbẹ̀, ibi tá a bá bù nínú ọbẹ̀ yẹn, tá a bá lọ, tá a bá bọ̀, àmọ́ pé bẹ́ẹ̀ náà ló dé. Kì í ṣe pé ká tó dé, gbogbo èèyàn kan ti mú gbogbo ọbẹ̀ kó ti kó jẹ tán. Àfẹ́ yẹn mọ́. Àwa lọ ṣiṣẹ́ wá, àwọn kan wà nílé, wọ́n ń sùn, wọn ò mọṣẹ́ ṣe, wọn ò fẹ́ ṣẹ́ ṣe. Ṣùgbọ́n tá a bá ti gba owó oṣù báyìí, àwọn ló fẹ́ ná more than àwa tá a kàn tiẹ̀ ṣiṣẹ́ pàápàá, àwọn ló fẹ́ ná gbogbo ẹ̀. Kò dáa tó, kò dáa tó, ó ń fìyà jẹnìyàn. Nítorí náà wọ́n wá gbé àwọn ìgbìmọ̀ kan dìde, wọ́n ní paramọ́lẹ̀. Sometimes ago, I said we don't want no British standard anymore. We don't want international standard. We want Yoruba standard. Wọ́n ní Àmọ̀tẹ́kùn ó jẹ́ ọlọ́pàá, paramọ́lẹ̀ ó jẹ́ army. Ẹ rí i pé Yorùbá máa dùn. Yorùbá ṣe kí ni? Yorùbá dùn lọ́pọ̀lọpọ̀. Ìyàwó náà ló dùn tẹ́tẹ́lẹ̀. Ṣùgbọ́n this time around, Yorùbá dùn ni. Daddy, it's the same background, sir. It's the same background. Maybe the paramọ́lẹ̀ thing ló change ẹ̀, ló jẹ́ kó jump out, sir. It's the same background. Well, I haven't changed it, sir. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń ṣe ń darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Paramọ́lẹ̀ kọ̀rọ̀ ìwọ̀sí. Well, àwọn tó sọ lórúkọ yẹn, they gave it a befitting name. Paramọ́lẹ̀ kọ̀ bọ́ paramọ́lẹ̀ tiwa nígbà tá a bá ní wọn tán, nígbà tá a bá gba orílẹ̀-èdè wa tán, wọ́n ní máa nà láàrin ìlú o. They don't have anything to do in town. Ààbò orílẹ̀-èdè ni, kì í ṣe ààbò inú orílẹ̀-èdè. Àwọn ọlọ́pàá tó láti ṣe ààbò inú orílẹ̀-èdè. The military should not be involved in disciplining people in town. They should not be involved in settling problem in town. They are involved in settling external problem, repelling external aggressors. Náà pé tóní tó po army, who's army? We don't even want to use army in our nation. We want to use Paramole because he has a befitting name. Mi mọ̀ bóyá nǹkan tẹ́ fẹ́ sọ lálẹ́ yìí, bóyá ẹni bá mi dá sí i. Ṣé faramọ́ bá ṣe mú Àmọ̀tẹ́kùn fún ọlọ́pàá? Ṣé faramọ́ ká mú Paramọ́lẹ̀ fún army? I want to see your comment. I've been seeing a lot of people, Julius Abiodun, Omoshekeji. If peaceful is not allowed, then we have to be 100% ready for anything. We can't continue this way. Paramole on the way. Thank you very much. Yes, boss. Daddy, thank you for joining me, sir. Adetokunbo Omoba, thank you for joining us. Thank you, Engineer Adebayo Adamolekun, for joining us. Thank you for inviting all those people in. Thank you for inviting, guys. Thank you, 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 thank you. Oluwakemi Adeleye, good evening, sir. Good evening, my sister or my brother. Thank you for joining. Enforcer Joe Nissan, you are well. You are welcome. Thank you, thank you, thank you. Temi, Temi, thank you. Thank you guys for joining. Thank you guys on YouTube, on Facebook. Let's have a look on YouTube and see who and who. Wow, my world. It's a big competition tonight. Facebook and YouTube, 51 and 41. You're doing a lot of competition tonight. Good evening, Heritage. Good evening, my sister, my brother, Adegbite. Thank you for joining me. Thank you. Thank you. I really appreciate all of you. Paramole is a unique name. Beautiful. Yorùbá dùn. Mo sọ lẹ́ẹ̀kan yẹn. Mo ní Yorùbá dùn. Ọlọ́run á gbà fún wa láṣẹ Èdùmàrè. Olúwa á gbà fún wa o. Up Paramole, yes. Paramole. Thank you, thank you. Ọ̀rọ̀ kàbìtì kàbìtì. So mo lè kọrin sígbà yẹn. Ọ̀rọ̀ kàbìtì kàbìtì kàbìtì. La fẹ́ sọ lálẹ́. So a group of people has come out with a deadline ní ìjẹta. Wọ́n ní we need to sit down round the table and let anybody that wants to go, go. He has gotten to that stage, like he has gotten to that stage, he got to that stage long time ago in Egypt, that the children of Israel said, "We want to go." And Pharaoh keeps saying, "No, you can't go anywhere until there's problem." I think the time has come now. The problem has come. Wọ́n ní wọ́n fún wọn ní 15 days. I'm sure even without war, after 15 days, there will be problems, spiritual problems, before it get physical. If it has to get physical. But we don't even, the way things are going now, I think we might even use more spiritual problem than physical problems. Spiritual forces. Yes. Yorùbá ní ọ̀rọ̀ ìjìnlẹ̀ nínú. Spiritual forces. So the next 10 days, if they don't let us go, we will start applying these spiritual forces bit by bit. We won't wait for the next 15 days. But the next 10 days, we will start applying these spiritual forces. And these spiritual forces will now start making way for where we want, what will happen after the 15 days. The 15-day deadlock is on the 18th of November. I'm going to try and see if I can get my hand on that communique and bring it up quickly so that people can see. I've not been able to share it to where I'm supposed to share this program. So if you can, please kindly do me a favor, share it for me, and not just share alone. Please subscribe, like the page, and hit the notification button. Subscribe to the channel as well. And don't forget to hit the notification button so that when this kind of program is here, or any kind of program that any of us are doing and I'm sharing it, you will get notification. Because remember, I don't only share my program, I share other people's program as well. Because we're doing the same thing. It's all the same. We're in the same boat. We're rocking the same boat. We're going to the same place. We're going to the same place. I have one of my brother this morning that said, I'm supposed to find out the viability of these people before I start sharing. I said, no, that's not about, nothing to do with viability. All I want is a means of getting there. I don't care how I get to Yoruba Nation, as long as I get there. I don't care how we get it. I don't care who gets it. What I care about most is how, it's not how, it's just get it.
You know that Michael Jackson song? Just beat it. Just beat it. We don't care who is beating it. Just beat it. We don't care how we get there. All we want to do is get there. If you like, láti Ìbàdàn lọ s'Ékòó, gbọ̀nà express. If you like, gbọ̀nà Abẹ́òkúta. It doesn't bother me. As long as you get to Lagos. You know what? I don't even care who the driver of that vehicle is. As long as we get to Lagos. As long as wọ́n bá ti ní dáa sínú ní ìsinmi omi lọ́nà. As long as wọ́n bá ti ń wá wá sínú igbó. So those are the only thing we need to check. And I think trusting God. Trusting your heart, trusting your God, trusting your spirit, trusting whatever you believe in. That's what matters. Guys, I'm telling you the fact. I don't care how we get there. As long as we get there. Even if China comes today and says, "Oh, Oduduwa Nation, here you come." I will say, "Hey, China, thank you." I don't give a damn. As long as I get there. If how you get there matters to you, tell me, just type how there. How. If how you get there matters to you, type how. If getting there is what matters to you, just get there. Type it. Let me see how many people care how we get there or how many people get there. Just getting there. Who care? Who just want to get there? Let me see. So let me see your response. Whether you want to start, oh, get there, get there, get there. Thank you for that. Get there is what matters to me. If you want to care how you get there, tell how. Type how. I want to see who cares about how or get there. Who wants to start worrying how you get there? You are not the driver. You want to start worrying about, have you buy petrol? Have you done this? Have you done that? If that's what you want to care about, just type up how. But if getting there is what matters to you, please just type get there. Because for me, if the people that type how is more than the people that type get there, then I will take what you want. I will follow. You know, I always say this is democratic. Whatever you want is what we're going to do. If it's get there, we get more get there today, then that's what we're going to follow. If you type how, if you have more how today, then we now start worrying about how we get there. But tonight, if what concerns you is getting there, that is what we're going to do. Competition today. 63 on Facebook, 64 on YouTube. Competition. Very, very tight. It's like American election right now. It's like American election. Too, too close to call. But what we're doing today, what they mean is that Amotekun stand for Yoruba National Police and Paramole will stand for Oduduwa National. Wow. Oh, that's a very good one. That is there. So what happened to all the people that worries about how? Nobody's typing how. I've seen only one how on Facebook. What about everybody else? How we get there? Okay, I've seen two. Kunle Kosoko, it doesn't matter how we get there. Yo, that man is very clever. He managed to do it in a different way that he put how and get there together. No, that's a disqualified paper. That one is just disqualified. You have to either choose how or get there. So you, oh, he's done it again. Clever. He's actually done it again. Thank you very much. Thank you very much. You see, nobody care how we get there. Everybody care about getting there. This is what everybody wants to know. Nobody cares how you get there. Are you worried how you're going to get there? Or are you worried about getting there? Orin kan ló sọ fún wa, ó ní olè ló bọ ọmọ jẹ́ kí n ṣáà ti lówó.
Kọ́kọ̀ wa ṣáà má ti dànù lọ́nà ni, ká ṣáà ti débẹ̀ ni. Thank you very much. Because of my Biafran brother, I will speak mixed English and Yoruba so that they can understand. I don't care who wants to understand in the north. That's not my problem. That's not my problem. My problem are my people. The people that want better life for me. The people that want good life for my people. Every top post in that location 9, like my brother used to call it, is given to them. But they don't want to give us anything. If you look at all the top posts, I'm an advocate of give it to the best candidate. I'm not an advocate of Yoruba, Igbo, or Hausa. No, I'm not an advocate of that. Give it to the top person, the person that can do it, the person that will do it very well. Give it to that person. That's my belief. But it's not like that in Nigeria, in location 9. They make a non-entity your boss that doesn't know anything. That's why when they want to send somebody to work court or ICC, International Criminal Court, they send the worst candidate there that fails so woefully. And they said they have never seen someone so useless being sent to ICC before. That's how bad it is. Because they're not rewarding you on merit. That country is not running on merit. So anything that's not on merit anymore, we don't want to be part of it. Merit is what we want. Merit. Whatever happens there, it has to be on merit. If you're rich, it has to be on merit. If you live long, it has to be on merit. Everything you do is on merit. It's your entitlement. When we were young, everything was running like that, peacefully, successfully. Because I remember I used to go to dispensary when I was a little boy. When I'm sick, malaria, I go there. I know if I go to dispensary, I'm going to get injection. I don't want to go, but when you're sick, you're sick. You have to go there. Okay, we're going to get to that. Adewale Babatunde, we're going to get there. I'm going to tell you a little bit about Paramole in a minute. I'm going to tell you a little bit about it. I just want more people. When we get to 100 on both channels, or at least on one of the channels, because I don't want you to say, ah, this is what he said, this is what he said. He said. I want everybody to hear what I'm saying. This is not a polo. Akobi Odua. Behave yourself. This is a t-shirt, man. Come on. This is a t-shirt, Paramole t-shirt. We're even with the dot dot at the bottom of it. Who is the other dot? Oh, it's there. I thought the he doesn't have a dot before. I'm so far, I'm sorry. You understand? It doesn't matter how you get there. And these people that are behind this, I don't care who they are. I don't even want to know them. And I'm sure you don't really want to know them. All we want is delivery. When you order your pizza from the shop, do you care who the delivery driver is? No. You just want your pizza. Same thing happened. We don't care how we get there. All we want is getting our pizza, getting our Oduduwa nation.
I love that. TBK, I love that. I've been saying that. We don't care about international standard anymore. We want Yoruba standard. We want Yoruba standard. We want Oduduwa standard. Who set the standard? Does anybody have you ever heard about Eba standard before or Amala standard? And it's good food. Pounded yam standard. It's later on they were telling us that if you eat a lot of pounded yam, you end up having Ibeji because the skin of the yam, the outer skin, has got some fertility thing in there that boosts your fertility. That's African standard. That's why the Ekiti people that eat a lot of yams, they have so much twins in their community. That's our standard. By the time you start putting do re mi on your sign, on your letters, on your figure, on your words, right? That's Yoruba standard. If you name your army Paramole, and you don't call it army, you call it Paramole. Why did they call it Olokpa in those days? Is it not because they don't? Did you know? Have you heard this? Hello? Have you heard this? There is somebody that was working for the British government long time ago that fire ammunition. Did you know that the guy was arrested? The guy was arrested and sacked. All because he's not supposed to use ammunition. The first man that fired gun in Nigeria against the first police officer, commander that fired gun, was arrested. Osun State, Daddy, sorry, I'm sorry, Daddy. They said Osun State has the highest number of twins. But they eat pounded yam there, Daddy. Did a lot of people in Osun State eat pounded yam as well? And that's why they keep having these twins. Okay, YouTube is beating Facebook now. They've gotten to 88 on YouTube, and YouTube is going down. I don't know why. Yes, every military and paramilitary are headed by Hausa Fulani from police, custom, immigration, SSS, NIS, EFCC, and so on. Like I said, I believe on merit. Whoever merited it, let them have it. But are you telling me that these people are the one that merit it? If they merit it, they won't have low cut-off mark when they want to get to university. I was reading a story one day of a gentleman who grew up in Onitsha with his friend. His friend is from the north, and he in Enugu rather. His friend is from the north, and they were both living in the barrack in Enugu. When they went to school, they did common entrance. This man passed, the Igbo guy passed very well. The Hausa boy didn't pass very well, but they end up in the same class in secondary school. When they did JAMB, they end up in the same university. This guy always get 30 something, number 30, 32, 34, 35, 36, ló máa ń gbé class. But the Igbo guy is always number 1 to 6. So when they did the exam, the Igbo guy passed with flying colors. They graduated from university. This guy get passed. The Hausa man, the Fulani man get passed. But the Igbo guy get first class honor. They serve, they finish serving. The Hausa man get a job in Abuja. The Igbo man is still looking for a job. 2-3 years down the line, the Hausa man becomes a judge because they went to law school. And this man is still looking for job. The Igbo man is still looking for job. So after some time, the Igbo man find a job that has to be a court clerk that just carry file and do some administrative work in the court. And then went into the courtroom one day and met his friend there, who is not as brilliant as him.
As the judge. That can make you commit suicide. And if you notice online lately, I've seen some people that said, in heaven, when they want to come, they choose these kids, this baby wants to come to earth. And they chose one to go to America, one to India, one to there, one to there. And they call the next one, say, "Ah, go into your mother's womb in Nigeria." I said, "No, no, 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 please. I don't want to go to Nigeria. Let me go back and incubate myself more. Send someone else." So babies in heaven have started saying they don't want to go to Nigeria. Because they know what it is. You see, so I'm going to announce the results. The people that won this exam is how it's not how, but getting there. A lot of people are saying getting there is what matters. They are bastardizing everything in the South, from the farm. They even want to bastardize our water. They bastardize our roads. They want to turn the southern part of Nigeria into Yemen or Beirut of those days. They close our border, make the price of rice high so much, rice so much, and they open the northern border. And extend Nigerian border into Niger Republic. So Niger, maybe one day they might change the name to Niger, Niger, Niger. But I don't think that's what they want to change it. They want to change it to Federal Republic of Shanghai. That's what they want to change it to, something like that. So they broke out a communique. Let me just see if I don't want to talk about the communique myself. Let me just see if I can get someone to talk about the communique straight away from the horse's mouth, because that would be better for us. If I can get this young man to talk about the communique themselves, that would be fantastic. So let me try and see if I can get hold of this young man, the people that knows about it, because sometimes it's good to let the people that knows about something talks about it themselves directly from the horse's mouth. Sorry, guys, to keep you waiting. Because it's not my calling. It's not about me. It's about someone else. Uncle, are you free to talk to us? One second. I'm just gonna put it back to that logo, yeah, so that. So thank God I find my brother who knows about this communique directly. Not from me, but he's the one who knows about it. Uncle, good evening, sir. Ẹ káalẹ́, sir.
Good evening, sir.
Ẹ jọ̀ọ́, communique yẹn, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa bó ṣe jẹ́ gangan àti nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, sir.
Yeah, Thank you so much, sir. Inú mi dùn pé ẹ pè wọlé. Thank God pé èmi náà ṣe program lọ́wọ́, èmi náà ṣe program wọn sí. First and foremost, I would like to let everybody know my name. My name is Ichile Marcus. A couple of weeks back, I think about 2 or 3 weeks ago, làwọn kan contact mi tí wọ́n sọ wípé àwọn ń kóra wọn jọ, àwọn fẹ́ jẹ́ orúkọ. And I made it known on my program pé táwọn kan bá tiẹ̀ kóra wọn jọ tó bá fẹ́ jẹ́ orúkọ, orúkọ òní wọ́n lè fún wọn. Before God and man, mi ò mọ àwọn pípé inú nọ́mbà tó fi ń pè mí, mi ò lè trace ẹ̀. Tí mo bá pe nọ́mbà yẹn padà, kò ní lọ. Làwọn èèyàn sáà dá orúkọ ìgbẹ́ sọ ṣá. And I gave them the name, the names rather. So wọ́n pick ẹyọ kan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé orúkọ báyìí báyìí làwọn pick wọ́n bet kí má tí make it known to the people. Mo dẹ̀ ní okay, no problem. But 2 days ago, mo kàn ní tó pè mí wípé they have a communique for the whole Nigerians, for the whole Nigeria rather, to the government, for the government and for the Oduduwans. Wípé kí n bá àwọn kà lórí program. Then who am I tí mi ò ní lè kà wọ́n tó jẹ́ pé nǹkan tó máa wúlò fún òmìnira, fún ìtúsílẹ̀ ọmọ Odùduwà, torí pé a jà fún òmìnira ọmọ Odùduwà, ṣùgbọ́n a fẹ́ dá dúró torí pé àwọn people wọn colonize wa. So we don't need to beg for our freedom. Àwọn fẹ́ separate ara wa from Nigeria. We don't want to be part of Nigeria again. Ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ ní Iléṣà lánàá tó sọ pé wọ́n ti di lé àwọn ìlú odidi ìlú tó gbàkóso. So who am I? Wọ́n dẹ̀ air lórí program. So wọ́n dẹ̀ sọ pé wọ́n fún Nigeria government ní 15 days ultimatum to sit down amicably with the other regions, everybody lọ nílùú àlàáfíà. Otherwise, after the 15 days ultimatum, they are going to strike. Àwọn dẹ̀ pé orúkọ ara wọn ní paramọ́lẹ̀. And ever since then, wọ́n ti ń pè mí, wọ́n try láti reach contact ẹ̀rọ ẹ̀ fún mi. Now, mo ń bèrè ibi tí ọ́fíìsì wọn ní, that's one of my business. So ìgbà tó dẹ̀ di àwọn ìkọ́ ọ̀rọ̀ gan ló jí mi láàárọ̀ torí pé àwọn rí kì í ṣe kan tó wà lórí kì í ṣe ni mo ṣe. Mo dẹ̀ lẹ́nu kan mo ṣe pé because I don't know anything about it, but that's by the way anyway. So but nǹkan tó wà important ni pé wọ́n sì sọ fún mi ní alẹ́ yìí pé kí n sọ fún àwọn èèyàn kó máa ṣe count down, everybody dẹ̀ máa prepare pé they are ready to fight for the Oduduwa nation and no going back, no going back. Nǹkan tí wọ́n sọ fún mi yẹn wípé iṣẹ́ tí wọ́n bá fi rán mi, I must deliver the message, and I'm ready to deliver the message because ọmọ Yorùbá ni mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí, torí pé bá ṣe wà lókè òkun, bàbá sọ pé kò kàn wá, kò kàn wá lókè òkun, ilé làbọ̀ sí ní oko, kò sí gbọ́kọ̀ bá òkú tó bá wọ̀ sá máa fàbọ̀ fún lóògùn tèmi. So àwa ní bẹ̀rù pé wọ́n ní tá a bá sọ a máa kú, tá a bá sọ a máa padà kú náà ni. So that's a sign of warning to the Nigerian government and to the Arewa people that the paramount are ready to strike after the 15 days ultimatum tí wọ́n fún Nigerian government. Tó bá kọ̀, tí wọ́n bá ṣì ń continue pẹ̀lú nǹkan tí wọ́n ṣe lọ, tó ò bá jẹ́ kí everybody máa lọ ní àlàáfíà, let Biafra go, let Oduduwa go, let Arewa go. Because they are sick and tired of Nigeria, because they took me back to 1914 amalgamation. Nǹkan tó ṣẹlẹ̀ nínú amalgamation, wọ́n láwọn ọmọ secret ẹ̀, and they are ready to fight. Now, nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 1960 tó lọ́dún 1958 tó fi dé orí 1966 tí wọ́n fi abolish regional system of government, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣe àlàyé tó lè jẹ́ kí n mọ̀. Although not everything ni mo lè máa sọ lórí atẹ́gùn, but wọ́n jẹ́ kí n máa mọ̀ wípé no going back. Kí gbogbo ọmọ Oòduà kí wọ́n gbọ́, àti ọba àti ìjòyè, wípé àwọn tí wọ́n bá ti gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní kó lọ dá padà ń sìn. Wípé ẹnikẹ́ni tó bá lè ṣetán láti ta epo tí aṣọ àlà táwọn wọ̀, they are ready to hand that person down àti family ẹ̀. Bó ṣe sọ fún mi ni mo ṣe ń sọ. Mi ò mo mo fi àwọn kókó kúrò lẹ́yìn orí yọ kókó kúrò ní fi kókó kó. Ṣùgbọ́n wọ́n sọ wípé kí n sọ fún anybody wípé lọ́wọ́ yìí, àwọn ò tí ì need financial assistance from anybody, pé gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n fi owó ara wọn ṣe, wọ́n lè fi ẹ̀mí ara wọn lélẹ̀ láti jà fún òmìnira ilẹ̀ Oòduà, wípé tó bá tó time táwọn ní ìgbẹ́rẹ́ assistance, àwọn máa Àwọn ti wà registered, wọ́n dẹ̀ wà legally recognized worldwide. So pípẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú wọ́n ti register. So they are not terrorist organization at all, according to them. Mo nọ́mbà wọn, mo pe nọ́mbà wọn tí nọ́mbà wọn ò lọ. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ nọ́mbà wọn 0850. Mi ò ní sọ èyí tó kù, mo pè é tí kò ní lọ. Bẹ̀ẹ̀ tí kò tó surprise mi ni wípé àwọn mẹ́ta mẹ́rin máa bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà kan tó ṣe yẹn. Mẹ́ta mẹ́rin èèyàn wọ́n máa bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà ẹyọ kan ṣoṣo tó ń pè mí. So that is it. Wọ́n ká sọ fún gbogbo social àwọn media house pé kó jọ òun ṣe ṣeré-ṣeré. But nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn èèyàn ni wípé please, ẹ má jẹ́ ká joke pẹ̀lú ẹ̀, either pé wọ́n kàn jambla talk lásán àbí wọ́n jambla talk. Please let us take it serious, because tàbá ní kò ní ṣẹlẹ̀, tó bá lọ ṣẹlẹ̀, wọ́n ní ogun àgbẹ̀tẹ̀lẹ̀ kì í gba agbára tó bá gbọ́. Tó bá jẹ́ ọmọ Yorùbá, don't fight Biafra. Tó bá jẹ́ ọmọ Biafra, please don't fight Yorùbá, because we are fighting this cause together according to them. Mi ò mọ contact tó ní pẹ̀lú Biafra o. If there is no enmity whatsoever between Yoruba and Biafra, but we know our common enemy, and they want to take this, they want to take their land by force, whether they like it or not. They are sick and tired of what we are going through in Yoruba land and in Biafra land. So that's the message tí wọ́n fún mi. Wọ́n dẹ̀ máa ń tẹ onímọ̀ mi létí always, always wọ́n máa ti ń pè mí. They call me with just only one line, but three or four people, sometimes three people, sometimes four people ni wọ́n máa ń sọ̀rọ̀ tó máa ń bá mi sọ̀rọ̀. So I don't know the identity, I don't know the way the detail of so I don't know. Iṣẹ́ tí wọ́n fún mi nìyẹn and I need to deliver it.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́, uncle mi. The most important thing is that we don't even care about the identity. Kí la fẹ́ fún identity wọn ṣe?
Okay.
We don't need the identity. All we want, like we've done before now, is to get there. Get there. Ọmọ Odùduwà, get there. Slogan wa nìyẹn nísìnyí. Ọmọ Odùduwà, get there. Kì í ṣe ẹni tó get there now, thank you. Kì í ṣe get there, wọ́n ní get there now ni. Ṣóyè wa, ẹ ṣé gan ni, ẹ jẹ́ kí n fílẹ̀ kẹ́ máa bá ètò yín lọ sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir.
Thank you, sir.
Bye bye. Thank you. Mo lérò pé gbogbo yín lẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn bí ó ṣe jẹ́ gangan gangan. It's not about heritage o. It's not about uncle tó pè yẹn o. It's not about any one of us, Abike Ade, Erelu Abike Ade, Yomi Koiki. It's not about us. It's not about Gbedu. It's not about AY Citizen. It's not about TJ. It's not about Frank Bello. It's not about any one of us. It's about us getting to Yoruba Nation. It's about Yoruba Nation. That's what matters to us. We don't care how we get there. We don't care who take us there. All we care about is getting there. Getting there. Go, go. Getting there. That's what we care about. Nothing more. Last night when we were designing the T-shirt in the studio, it takes us to about 2 o'clock before we finally, finally, finally get it out. There are so many prototypes we did that before we actually get to this one. And we said this is the best one we're going to use. They don't need any money from any one of us for now. But it's still good that the money we're contributing it to one side. It's not for these people. And it's not compulsory. It's not by force. Wọ́n ti fi kún fún wa, wọ́n ní sọ̀rọ̀ sókè lẹ́sẹ̀kẹsẹ̀, get there. And there's more to all this. There's more. I might sneak you in a little bit. And I think I've actually sneaked you in a little bit as well. I've sneaked you in into it a little bit. And what have I sneaked you into? A little bit of it. Just a little bit, I'm going to tell you. In 10 days' time, we will start the spiritual side of things. Ó Oyeronke, I can see you there, my sister, my beautiful, great sister. Thank you very much. I thank you for not being a silent watcher as well, guys. I thank you for not being a silent watcher. Like I said, what matters is getting there. Nothing more. We don't care. And I'm sure you guys don't care how we get there, like you said. If what you are telling me is the truth, you said you don't care how you get there. All you want to do is just to get there. So if getting there is your problem, fine. But if how you get there is your problem, then you don't need to be on my program because I can't tell you, I can't provide solution for you on how to get there. Why I seriously appreciate you for being here, because tẹ́ ẹ bá sí ìbílẹ̀ kò sí nǹkan tí mo máa ṣe ń báyìí, ìṣá lè máa jàǹbùlà ẹnu lásán. But what matters is get there, there, get there, get there, get there, get there, get there, get there. That's what matters. Wọ́n dẹ̀ ní tí iná ò bá tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. I don't want us to relax. Yes, there's a lockdown. But there's always been lockdown when we do demonstration lately. If there's a need for demonstration, we're going to do it. If you love my T-shirt, let me know. Appreciate my T-shirt if you love it. Give me some love. No, type love it, love it, love it. If you love my T-shirt, just type love it. And Shola Adekola, I want you to count how many love it I get for my T-shirt. Ooh, that's a serious dance, oh. Oluwakemi Adeleye, I love that dance. There's a big difference between love you and love you too. Don't type love you too. Don't let them send me out of the house. Oh. No, I just want to make sure you are still here, or maybe you just left the thing running. You understand? It doesn't matter how we get there. All we want to do is to get there. Get there. Get there. I was told Nigeria was even never a nation in the first instance. So if you are still calling it a nation, you're wasting your time. Daniel, you love it? Speak to me later on about it if you love it. So, like I was saying to you guys, we still need to demonstrate. We still need to keep fighting. Everybody doing show, we still need to keep making noise about it. Because we're not going to relent. A gbọ́dọ̀ dákẹ́. We need to keep pressing ahead, pressing ahead, pressing ahead. We need to keep pressing ahead. Until they do it right. Until we get there. Until we do the right stuff. No, we're not using please, Uncle Julius. We're not doing no please with them anymore. We're not doing please. We're not begging. Freedom is not given, it's taken. So we're not begging them. The days of begging them is over.
Now we want to take our freedom. They've taken our liberty away from us for so long, so we need it back. How can in Ibadan, people, soldiers are beating people for wearing certain type of dress? Why I'm not an advocate of stupid dressing, but what has it got to do with soldiers? Soldiers are not meant to work in town. They're meant to work is for external aggressor. And your dressing is not an act of aggression. There's a lady that bought some land somewhere in Oyo State or so, or Osun State. She's doing farming on this land. Bí mo ṣe gbọ́, ó dà pé ọmọọba ìlú yẹn pàápàá ni. Bí mo ṣe gbọ́. And I probably want someone who knows about this story to call in, someone who can explain it properly to call in. Anybody that knows about this story, because I don't know much about it myself. So anybody that knows, mi ò fẹ́ máa sọ nǹkan tí mi ò mọ̀, mi ò fẹ́ máa ṣe ojú mi tó. Mi ò fẹ́ ṣe ojú mi tó. I want people that knows about this story I'm about to talk about to call me and talk to people that knows about it, that's part of it, that's actually spoken to the woman or something like that. I love the name Daku Daku. Sister Oluwakemi Adeleye, let me give you a way to say it. I love the name like Kilode. Daku Daku is too dangerous. Paramole, you love the name like Kilode. They want to dip their tin in the Quran, in the sea, in pretense of being a Muslim. And it's a lie. It's not about Muslim. Are they not killing Muslim up north? The person in Sokoto before their grandfather came, is he not a Muslim? If you can call in about and explain this woman's predicament to me, I will seriously appreciate it. Thank you for watching, Brother Larry. Akpesiola, thank you for joining. I really appreciate that. Gani Alagbala, I thank you. Oluwatosin, Oluwatoyin, Deborah, thank you for joining. Sunday Clement, thank you for joining. And not just joining, commenting. Can everybody on this show today share the program, please? Let's share it because we want people to know about these people. You love the name like Kilode. Yes, that is how to say it. I have a friend called DJ Ali. Olóògbé Kilode yẹn wá bá mi, mo tó ti rí o. Someone said the so-called soldiers beating the lady is the repentant Boko Haram. Boko Haram. A gbọ́dọ̀ dákẹ́ o, because àǹtí mi àbí ọkú mi kan sọ mọ́ ẹ pé ẹni tó bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́. What can they do? You have to have real men there before they can stand up and say you can't beat the lady. Because we only lọ́wọ́ bóyá pọ̀. I'm still waiting for someone that knows about this story to call in and explain it to me. Anybody that knows about this lady's predicament, I want you to please call in and explain this lady's predicament to me, please. Because I seriously want to explain this lady's predicament to people, but I don't want to say it myself because I don't have the full details. I want people that knows the full details to call in and speak to us about it. If you know the full details about this young lady that bought a plot of land, and some people take their I won't even call it màálù, I'll call it goats, e-goat, to the farm to eat the farmland, to eat the crop. And then, yes, I'm trying to work out the rally for after the 18th. I'm going to discuss with all the people, all the other stakeholders, because kò gbẹ́nu mi kí n fẹ́ ṣe rally, that means of how you we have to deliberate on it. We have to discuss it and get there together. Not a one-man show. It belongs to everybody.
So after the 18th, maybe the 20, 21st or 22nd, we're going to have to debate it in house and come back to you guys about it. I like that. Either you get there by airplane, ship, bus, train, walk, just get there. Get there. I beg, we don't want to walk. We want to get there by Concorde. At the speed of light. That's what we want to do. They want competent combatants. So I don't think they're going to take you. Maybe when we get Oduduwa Nation, you can join the force. Yeah, the time for police is over. We're not doing no police. We're not begging anybody anymore. We've done that for so long. We've done that for too long, so long and too long. So we're not doing that anymore. All we want now is to get there. Right there. And by the time you start saying you don't care how you get there, you just want to get there. Then they know there's no going back anymore. What about the title intro? This title intro, how do you feel about it? Look at it. Someone saw that one and said it's scary. Yeah, that's how. You know when you meet an American commando by yourself in the middle of the night, you just meet the commando somewhere with their face painted black and shine. You're scared. So our logo should scare them too. The logo should scare them. So don't worry. You know that intro, we're going to fire it on the internet tomorrow. It can go anywhere. And it's free to use. That intro is free to use by anybody. It's not about me. It's about us. It's about us. Guys, I want to thank you for joining me tonight. I want to seriously appreciate it. It's an hour already. It was so, time flies so quickly. I don't know why nobody calls to tell me about this one story. I don't know why. And I know some people knows about the story online and they just don't want to talk. Ẹ sọ̀rọ̀ sókè jọ kẹ́ ẹ sọ story woman fún wa properly. I know it a little bit, but I don't want to say it because I don't want to say what I don't have 100% authority on. Because it would not be a good thing for me to start saying the story if I don't have 100% fact about that story. Do you know the story? If you know the story, please call me in and talk me through the story of this woman that bought a plant of land somewhere. Not yet. You're not online yet. So, but if you know the story, call back and talk to me about the story online, yeah? Like I said, mi ò fẹ́ sọ àhesọ ọ̀rọ̀. I don't want to do àhesọ ọ̀rọ̀. Yes, spiritual war is against them already, but in 10 days' time from now, which on the 15th, ọjọ́ 15, on the 15th of this month, the real spiritual warfare will start. I've been told. The real spiritual warfare will start. Gbà tán bá lè bọṣọ wọn mọ́. Àtàn bá wọ bàtà, tán bá lè wọ bàtà, tán bá lè bọ́ bàtà mọ́.
They will know how serious it is. At the moment, they think it's a joke. I think someone has called in that knows the story. You are online. Do you know the story? You are on. No, I didn't give you the chance to ask you first, though. Do you know the story, sir?
It's okay.
Okay.
Ẹ kú ètò, ẹ kúṣẹ́.
Àwa rí yẹn o.
Yorùbá làwa máa sọ àwọn ọgbọ́n.
Ó yẹ sọ Yorùbá, gbogbo ẹ̀ la gbọ́.
All right. Apparently, lady yẹn contact èèyàn kan nínú àwọn èèyàn wa. Ó yí pé torí bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ tó fi ká wa lára ni pé you can already sense she has lost interest in Nigerian government. Nínú àwọn voice note tó gbé síta, ó ní, "Ẹ̀yin Oòduà Nation, ẹ gbà mí o." Mo lè rò pé àwa Oòduà Nation náà lélẹ̀. So nínú fídíò àkọ́kọ́ rí tó ṣe fídíò, a rí ibi tí àwọn màálù yẹn ti ń jẹ òpè. Ó dẹ̀ challenge wọn verbally, not physically, but ibi tó ti ń challenge wọn gan, ẹ̀ rí i pé èsúrú ti pàdídà, òun lé ajá, ọmọ ilé eégún ti ń jẹran. Normally, fún ẹni tó ṣe wàhálà oko, iṣẹ́ oko ò easy láti ṣe. Iṣẹ́ oko, iṣẹ́ kan téèyàn máa ṣe tó máa roko fún, tó máa prepare ni. Wọ́n ní àgbẹ̀ àroko bọ́dún dé, so that tó bá wá di season tó máa reap benefit gbogbo wàhálà yẹn ló tó máa jèrè. So iṣẹ́ pọ̀ nídìí ẹ̀. So fẹ́ni tó ti wá wú igi, tó ti ralẹ̀, tó ti prepare, tó ti ṣe, tó wá lọ ń wò ó pé kí nǹkan oko yẹn wá máa ga, tó kàn débẹ̀ ńjọ́ kan tó rí màálùú ńbẹ̀ tán ti clear bẹ̀, tán ti level ẹ̀, tán ti sọ the ground, reaction obìnrin yẹn, in fact, ẹ rí i pé èsúrú pàdídà ó lé ajá ni. That is, ẹni tó ní nǹkan gan ò tó wá lágbára mọ́, ó kàn ń sọ̀rọ̀ verbally ni. Kò lè ká ní èèyàn míì ni ó máa tiẹ̀ lọ gbó wọn láṣọ, ó máa attack wọn, reaction yẹn máa jù bẹ́ẹ̀ lọ, but you can already tell that she's so powerless. All she can do is talk. Nǹkan tá a kọ́kọ́ rí inú fídíò yẹn nìyẹn. So voice note yẹn wá wọlé later. So according to the voice note, ó explain ara ẹ̀ níbẹ̀ yìí pé nǹkan yẹn ó sad gan, because gbogbo ẹni tó bá gbọ́ mi, àwọn point tó wà níbẹ̀ tá a máa mú, number one nìyẹn, the reaction of the lady, ẹni tó ń ba nǹkan ẹ̀ jẹ́, tó dẹ̀ tún kò tiẹ̀ lágbára àti sọ pé kóun tiẹ̀ jà fitafita. Ó yẹ kó máa mú un bẹ̀ yẹn ni, bò ó kàn ṣe ha ha, òkè, ẹja lọ, ẹja lọ. Even ẹni tó ń fi ọmọ kékeré Fúlàní tó ń fi màálù yẹn tó ń dà gan is so confident, ó tún ń rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ẹni tó yẹ kán kán kán, ah, ẹ wò, ẹ jẹ́ kí n continue iṣẹ́ tẹ́ bẹ̀ mí, because I'm just imagining kálí mi ni. In fact, wọ́n tún wá lọ pe ọlọ́pàá nínú another video, wọn ò rí nǹkan kan ṣe. Àgẹ́sì bẹ́ẹ̀ lóbìnrin yẹn ti pariwo síta. So story tó wá sọ ni pé òun ra ilẹ̀ yẹn. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, kẹ́ mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá ti dé o, pé nígbà tóun ra ilẹ̀, ọmọ èèyàn pàtàkì dẹ̀ ní ní àwùjọ yẹn náà, bí ọmọ ọba nílẹ̀ Yorùbá gan, ọba balẹ̀ orí gbogbo ni. Ká ní kò ń ṣe pé a ti lose gbogbo identity wa. Ọlọ́run má jẹ́ ká dẹrú lórí ilẹ̀ wa. Ọmọ ọba gan tẹ́lẹ̀ gan, ó yẹ kọ́kàn fáwọn èèyàn kan lówó kọ́ ní kọ́ lọ bulẹ̀ fún ni. Ọ̀tọ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn, ó lọ ra ilẹ̀. Ọmọ ọba ìlú yẹn ó ra ilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní dáko. Apparently, ó tún bá àwọn ẹlòmíì náà rà á, báwọn tó wà l'abroad tó fẹ́ ṣe iṣẹ́ ọ̀gbìn yẹn. Wọ́n nígbà tóun wá rà tán, one of the condition tán fóun ni pé kóun ṣẹ̀ṣẹ̀ lọ bá Sẹ́ríkì, bóyá Sẹ́ríkì Fúlàní ni, bóyá Sẹ́ríkì Haúsá ìlú yẹn or whatever their Sẹ́ríkì is, láti tó lọ gba permission lórí ilẹ̀ tó rà nílẹ̀ Yorùbá pé kóun tó lè dáko. So that is one of the conditions. So ó ní bóun ṣe kọ́kọ́ lọ bá tóun ra ilẹ̀, òun lọ bá kóun ti ra ilẹ̀, òun fẹ́ dáko ní ọ̀nà ló wà òkè. Ó nígbà tóun tún fẹ́ clear ground, tóun fẹ́ wú àwọn igi kan sọ ibẹ̀ yẹn di ilẹ̀ tó ṣe farm, àwọn tó lọ sọ fún àwọn tó ń gbẹ́gi o. Nígbà tó ṣà gbogbo step, it's as if pé the conditions you have to go and tell them. Ẹ gangan ó rú mi lójú pé, ah, ọmọ Yorùbá ra lẹ̀ ní ilẹ̀ bàbẹ́ ẹ̀, wọ́n gbà kàtà lọ́wọ́ akitì náà, wọ́n gbà lé bàbá ẹni lọ́wọ́ ẹni, ó sì ẹ̀ máa lọ sọ fún Sẹ́ríkì Haúsá kan kó tó dáko. That is very ridiculous. Anyway, ó ní náà ó lọ sọ fún wọn. I guess gbogbo kinní yẹn, bí lady yẹn ṣe ń sọ yẹn ni pé kán lè gbà láyè láti dáko kí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀.
So bóyá wá fún wọn ní nǹkan, bóyá kò sọ àgbọ̀ details yẹn. So kí incident yẹn tó wá ṣẹlẹ̀, ó pàpà wá ṣẹlẹ̀ náà ni. So àwọn nǹkan tó gbìn síbẹ̀, àwọn nǹkan yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ sókè ni. Wọn ò tiẹ̀ fún láyè kó lọ sókè, wọ́n fi màálù jẹ ni, wọ́n sọ bẹ̀ dilẹ̀ ni. So ó wá ní òun wá lọ bá bàbá àwọn ọba nígbà táwọn report wọn fún police. Ó ní bí sẹ́ríkì wọn yẹn ṣe dọ́dọ̀ police báyìí, ọlọ́pàá kan dá ẹ̀ dáhùn case yẹn, wọn sọ kankan sí. So bàbá àwọn náà tó jọba náà wá sọ́mọ̀ wọn sẹ́ríkì yẹn and one Àlàó. That Àlàó, abèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Yorùbá ni? Ó ní no, Fúlàní náà ni Àlàó yẹn, pé sẹ́ríkì yẹn gan ti wà ń bẹ̀ more than 30 years. Ó ní sẹ́ríkì yẹn dẹ̀ ń sọ fún òun pé kí ló dé tóun wá ra lẹ̀ níbẹ̀, ṣùgbọ́n òun mọ̀ pé àwọn wà ń bẹ̀ yẹn, pé owó wà, ògùn wà, pé kóun dẹ̀ má dé ibẹ̀ yẹn mọ́, something like that. So àwọn nǹkan tí lady yẹn explain yẹn, ó ṣáà ní wọ́n padà wá bá bàbá òun pé, but ó ṣe bẹ̀rẹ̀ sí ní accuse wọn pé kí ló dé tẹ́ ṣe báyìí, ó náà kàn work out kóun wájú ẹ̀. So apparently àtọba o, àtàwọn authority ọlọ́pàá o, kò sí ẹni tó lè mú àwọn people yìí mọ́ lórí ilẹ̀ wa nílùú wa ní Yorùbá. So ó wá di nǹkan tó dàbí ẹni pé wọ́n tiẹ̀ tó fẹ́ máa ṣọ́ òun pé bí ẹni pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ tó máa di threat bí on the woman's life, bí ẹni pé wọ́n tó fẹ́ máa threat ẹ̀. Ṣe ni pé gbogbo story yẹn ó sad, mo ṣe ń recollect ẹ̀ gan, it's very sad. So ni woman yẹn fi wá ṣe voice note tó dẹ̀ make record yẹn, ó kàn send ẹ̀ síta ni pé ah, ṣé bí ó ṣe máa lọ náà rèé, tó fi di pé gbogbo wa náà à ń gbọ́. So ibi tí a gbọ́ story yẹn dé nìyẹn, and we spoke to the woman and kò sí nǹkan kan tó yàtọ̀ nínú story ẹ̀ náà. So nǹkan tí mo lè sọ lórí ẹ̀ nìyẹn, but àwọn èèyàn wa kan wọ́n ń ṣe àwọn ìgbésẹ̀ kan láti tún ṣe ìwádìí síwájú àbí láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé ní àwọn èèyàn wa nílé pé kò yẹ kírú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ o. So all we get from there is it adds more to the reason why are people trying to ẹni tó bá gba oúnjẹ lọ́wọ́ ẹni, wọ́n ní ọ̀nà fún ọ̀nà ọ̀run ni, ẹnìyàn náà ó fẹ́ pààyàn ni o. Because mo rò pé nínú nǹkan téèyàn ò lè má do with èyí, tí wọ́n bá gba ilé, èèyàn lè sùn ta kó sùn abẹ́ bridge, wọ́n bá gba aṣọ, ó lè fi ewé bo ara, ṣùgbọ́n ẹni tó bá gba oúnjẹ lọ́wọ́ èèyàn, ẹni yẹn fẹ́ pa òǹtọ̀hún ni o. So kí ló dé tí àwọn Fúlàní Haúsá yìí tí wọ́n ti ń ṣe tipẹ́, more than 5 years láti ń gbọ́ farmers ada inú igbó yẹn? It's as if they really want to stop people from farming. And àwọn kan tó wá ń sọ nísìnyí láwọn tó ní òye pé not only that, wọn ò tún jẹ́ kí oúnjẹ wọlé. So èmi wàá mọ nǹkan tí àwọn governor wa ní South West, because àwa ò gbọ́kànlé government kankan mọ́ láti Àbújá lọ́hùn. A ti mọ̀ pé government of the north, by the north, for the north ni ó wà l'Àbújá. I repeat, government of the north, by the north, for the north. But kí ló wá ṣe àwọn South West governor wa tí wọ́n ń rírú nǹkan báyìí tí a dẹ̀ rí pé wọ́n lè ṣe ìgbésẹ̀ kankan sí? Ṣé àwọn police commissioner wọn ò sí lọ́dọ̀ wọn mọ́ ni? Àwa mọ̀ bóyá òun ni Ọọ̀ni of Ifẹ̀ lọ discuss pẹ̀lú Buhari tọ́ ló lọ bá lónìí o, whether it's fake or true Buhari, but we know it's there. So bàbá wa Ọọ̀ni, wọn ò báwọn náà máa ń wọ heritage. We want to hear from them tomorrow. Kí ni àbábọ̀ nǹkan tó lọ bá Buhari sọ? And irú àwọn ọ̀rọ̀ yìí, ṣé bá a ṣe máa máa wò náà rèé? And lórí ọ̀rọ̀ àwọn paramọ́lẹ̀, Ọlọ́run á fún wọn ṣe, àwa ò mọ̀ wọ́n o, ṣùgbọ́n ṣe mọ̀ pé tí ìyà bá ń jẹ, tó bá tiẹ̀ rẹ́ nìkan tó dìde fún òun, inú ẹ̀ á dùn. A dúpẹ́ pé àwọn èèyàn kan dìde, Ọlọ́run á dẹ̀ bá wa kún wọn lọ́wọ́. So ẹ ṣé gan, ẹ kú ètò.
Yes, sir. Ẹ ṣé, àdúpẹ́ o. Ah, mo fẹ́ kí àwọn èèyàn pè wọlé. Mo ti bẹ̀rẹ̀ sí pin nọ́mbà yẹn, but àwọn tí mo fẹ́ kó pè wọlé lára àkọ́kọ́ ni àwọn tí ó bá ní experience irú nǹkan báyìí, àbáwọn tó bá ní first hand. Mi fẹ́ àhesọ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn. Àfẹ́ àhesọ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àfẹ́ àhesọ ọ̀rọ̀ rárá ní àṣálẹ́ yìí. Bó bá ṣe rí gangan gangan ní kẹ́ jẹ́ ká jọ sọ. Ṣóyè yín? Tẹ́ bá mọ̀ nípa ẹ̀, tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ tàbí ẹ̀ mọ̀ ní tó ṣẹlẹ̀ sí rí ní kẹ́ sọ, tẹ́ dẹ̀ ní first hand information about it. So ká má máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká má máa ṣe àhesọ, ká má sọ àhesọ ọ̀rọ̀. Àhesọ ọ̀rọ̀ ò dáa, ó máa ń tù, ó máa ń ba nǹkan jẹ́ ni. If you don't know about it, don't talk about it. If you know about it, please, you can call in now to talk about it.
I will really appreciate that if you can talk about it. If you know about it, tí ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ má pè láti máa sọ pé èèyàn kan sọ pé, èèyàn kan sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé. I don't want that. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín ni. Let's talk about something that you have a first hand information about it, not pé story to story to storyteller. No, not that, not that. Ìgbà tí mo gbọ́ paramọ́lẹ̀ láti ìjẹta, mi sọ nǹkan pa ẹ̀, mo má sọ nǹkan pa ẹ̀ ni. Ẹ hold on one second. A kì í gbàkàtà lọ́wọ́ akítì, a kì í gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. Someone said ó ṣẹlẹ̀ ní Ketu area of Ogun State. Ó ń ṣẹlẹ̀ ní Ketu area of Ogun State, right? Pé kò dẹ̀ ṣe ṣẹlẹ̀, pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, right? Wọ́n sọ pé unless tó bá mọ̀ nípa ẹ̀, tó bá mọ̀ nípa ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. I don't want to talk about it. I'm sorry, that's just me. I'm sorry. I think it's a good thing to start living our life like that so that we won't end up with fake stories or something like that. I know that uncle spoke to the woman. They want me to speak to the woman, but I said, no, there's no need. There's no need for the woman to call to the program. No, there's no need. We have another caller. Ẹ kalẹ́ o.
Hello sir, ẹ kú ètò sir.
Ẹ wà lórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè mà.
Orúkọ mi Fúnkẹ́ Bello ni, mò ń pè láti Hounslow, London.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ fẹ́ máa dá sétò ni mà.
Yẹ mo fẹ́ dá sí ètò ni nípa ọ̀rọ̀ àwọn tó náà ń jẹ, àwọn Fúlàní tó ń jẹ, tó ń lé wọn káàkiri inú oko. Òtítọ́ gidi ni. Ṣe rí eléyìí, kì í ṣe pé wọ́n ní wọ́n pín, torí nǹkan tèmi ò bá rí, èmi ò kì í bá yàn án sọ.
Ẹ ṣé
N tójú tèmi bá rí lèmi máa ń sọ.
Ẹ ṣe.
Ṣe rí eléyìí tó ṣẹlẹ̀ yìí, bàbá mi ló ṣẹlẹ̀ sí, bàbá tó bí mi lọ́mọ. Ìlú òkè ni bàbá mi wà, oko dẹ̀ ni bàbá ẹ̀ fi lé lọ́wọ́ pé kó máa ṣe. Oko ni bàbá yẹn dẹ̀ máa ń ṣe. Tí wọ́n bá sọ fún bàbá mi pé máa bọ̀ wá dúró ní Èkó, á ní kí lòun bọ̀ wá ṣe, ṣé kóun fi oko òun sílẹ̀? Wọn kì í kúrò nílùú wa. Nígbà tí àwọn kìíní yìí dé, àwọn Fúlàní wọ́n gba gbogbo ìgbèríko, gbogbo oko dádì mi káàkiri, tí bàbá mi ò lè ráyè lọ sóko mọ́. Bàbá mi dàda wá pé àkí ló wá dé ní ìsìn tẹ́ fi ń bọ̀, ó lóun lè jẹ́ káwọn Fúlàní wá pa òun sóko, ní gbogbo oko náà ti gbà. N tó gbé bàbá mi wá sí Èkó nìyẹn ní last year. N tó ṣẹlẹ̀ sí wa gangan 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 ni mò ń sọ yìí, kì í ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ àwọn
Eléyìí ò kì í ṣe àhesọ o, n tó ṣẹlẹ̀ sí wọn. This is kind of story I love to hear. So Nísìnyí báyìí, kí ni daddy wa ṣe?
Bàbá mi ló ṣẹlẹ̀ sí.
Kò sí ẹ̀kan tó lè ṣe nǹkan kan sí kinní yẹn fún yín, àbí?
Kò sí nǹkan kan, wọ́n ti pa Èkó náà wà nísìnyí. Wọ́n láwọn ò lè jẹ́ kí Fúlàní wá pa wọ́n sóko wọn ní torí gbogbo oko yẹn ni wọ́n ti gbà. Gbogbo oko yẹn ni wọ́n ti gbà ní side Iléṣà yẹn.
Okay, ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, I want them to please call Heritage so that we can find a lasting solutions to it. Eléyìí ó ti kọjá ká máa fẹnu sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa ní nǹkan tí wọ́n gbójúlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti sọ fún mi pé ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, kó pè mí. Àdúrà tá a máa gbà sí, màá sọ fún yín.
All right, mo ti gbọ́ sà. All right.
Ẹ ṣé gan ni àǹtí, àdúgbò.
Ẹ máa fi ètò lọ.
Ọlọ́run á bá mi dúró tì yín. So ẹnikẹ́ni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ pè mí. Àdúrà tá a máa gbà sí ó wà. Tí ó bá yé yín, Máa jẹ́ kó yé yín dáadáa, kó yé yín ṣákáṣáká, kó yé yín pérépéré. Gbogbo nǹkan làdúrà wà fún. Èmi dẹ̀ mọ ètò àdúrà yẹn tẹ́ máa ṣe sí i. Ṣòye yín, ẹni tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí kó pè mí lẹ́yìn ètò. Hello sir, ẹ kalẹ́ sir, orúkọ yín àti bí tẹ́ ti ń pè, ṣe fẹ́ bá a dá sétò ní sir?
Títò ní ẹ̀ka lẹ́wọ̀, ẹ̀kúṣẹ́ náà.
Ẹ kalẹ́ sir, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀kúṣẹ́. Yàrá sà.
Ó yẹ gbóhùn sókè sir.
Mo kí ẹni tí ó sọ̀rọ̀ dákó tó di pé obìnrin yẹn sọ̀rọ̀. Ìyẹn bọ́dà wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo kí wọn gidi gan. Wọ́n dẹ̀ kú làákàyè. Bọ́ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe rí nàná ṣe tó yẹn, torí mo wà nínú group tí wọ́n send voice note obìnrin yẹn sí àti fídíò tó ṣẹlẹ̀. Ṣé ti yé ní number one nìyẹn. Ẹ wá pa òwe kan kó tó di pé mọ́mì mi yìí pè. Ẹ pa òwe, mo fẹ́ kẹ́ ẹ repeat òwe yẹn kí wọ́n wá sọ ìtumọ̀ òwe. Ẹ dàpọ̀ àbínú o.
A kì í gba àkàtà lọ́wọ́ akítì, ẹnikẹ́ni kì í gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni.
Àwọn Fúlàní ti gba ilé bàbá wa, wọ́n dẹ̀ ti gba ilẹ̀ wa. Tó ti yé.
Ó yé mi sà.
Èmi tèmi náà ń sọ̀rọ̀ yìí, ó ṣẹlẹ̀ sí daddy tèmi gangan lóko. Bàbá mi ò lè lọ sóko mọ́ nísìn. Èmi kéré ńgbà yẹn, mo dẹ̀ ní senior brother, a dẹ̀ wà lóko. Daddy wa ló wà níbi ààlà, wọ́n ń pè bẹ́ẹ̀ ní ààlà ibi tí oko wa parí sí. Ibẹ̀ ní daddy dúró, wọ́n ń sán oko. Àwa wà nù oko, à ń ro oko. Àwọn Fúlàní dẹ̀ ń da màlúù bọ̀. Bàbá mi dẹ̀ ń pariwo káì káì, wọ́n ń sọ Haúsá pẹ̀lú ẹ̀gbẹ́ tí kò rí ẹ pé màlúù ti ń jẹ oko ni. Ó fa idà yọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Idà tó máa fà yọ báyìí, bùrá mi náà fa àdá yọ ni. Bẹ́ẹ̀ bí ṣe gbé ọkọ́ ni ẹ̀ bí ṣe na àdá yẹn ní ọkọ́ ni ẹ̀ báwọn ọmọ bí yẹn ṣe scatter ni ẹ̀. Èmi bò sáré lọ́pọ̀ ọlọ́pàá ń jẹ́ yẹn. Àwọn ọlọ́pàá kan bẹ̀ wá náà ni. Bọ̀ lẹ́yìn tèmi ń sọ yín sìn, kó tó di pé mi travel out, kó tó di pé mo kó Nàìjíríà, mo tún send owó sí wọn, kán lọ ṣe kíni, kán lọ rọ oko. A dẹ̀ nílẹ̀ gidi gan. Àwọn Fúlàní ò jẹ́ kán róko ṣe. Owó oúnjẹ mo ń send sí wọn, wọn bàbá mi ò lè lọ sóko mọ́, wọ́n ti bà gbogbo yẹn jẹ́. So owó tẹ́ ẹ pa yẹn, àwọn Fúlàní ti mú alẹ́ nílẹ̀ bàbá tiwa. Tó ti yé nísìn, UK tẹ́ ẹ wà, UK tẹ́ yẹn gan wà tẹ́ ẹ ń sọ̀rọ̀, ẹ lọ sí ẹ́mbáàsì, ẹ lọ wọ àwọn tó wà ní ẹ́mbáàsì wa, ẹ́mbáàsì káàkiri ẹ lọ wò. Fúlàní, ìran Fúlàní mélòó, ìran Haúsá mélòó ló ń travel káàkiri, ìran Yorùbá ló ń travel káàkiri. Ẹ wá lọ sí gbogbo ẹ́mbáàsì káàkiri, gbogbo ẹ́mbáàsì tẹ́ bá mọ̀ tó fi délùú tèmi wà yìí, tó fi dórí dírẹ́fà wọn, Yorùbá Haúsá lè máa bá ń bẹ̀, ẹ lè rọmọ Yorùbá àwọn kan bẹ̀. Tó ti yé nísìn, àwọn olórí wa ti tà wá, wọ́n ti gbàbọ̀dẹ̀ fún gbogbo wa, wọ́n dẹ̀ dá wàhálà lẹ̀ fún àwọn generation tó ń bọ̀ sí. Iṣẹ́ gidi gan la fẹ́ ṣe, bó tí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n dá owó wàhálà yìí lẹ̀, wọn ní score free, àdẹ̀ ní yáàfin wọn. Tó ti yé nísìn, ọmọ ẹ máa ń pòwe kan pé ọmọ ẹlẹ́ran wá ń jẹgun. Sẹ́ni tó nímọ̀ ló yẹ kó máa ṣẹlẹ̀ tí ò nímọ̀ ni. Ẹni tó nímọ̀ ló máa yẹ kó máa ṣe, ẹni tí ò nímọ̀ ló yẹ kó máa ṣẹlẹ̀ tí ò nímọ̀ náà. Ẹ wá lọ káàkiri, àwọn Haúsá lè máa bá ní ogun top everywhere, àwọn lè máa bá ń bẹ̀. Màmá náà Yorùbá tó yẹ pé ó tó máa bẹ̀bẹ̀ kó ká tó rí pálí ṣe báyìí, wàhálà ni. Kẹ tó rí pálí ìlú yín ṣe, ọmọ ìlú wọn lè máa débẹ̀ máa sa Haúsá, wọn lè dá lóhùn. Tó yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Àwọn Yorùbá ní tọ́wọ́ ò bá ṣe sán, tó ti yé ẹ̀sìn yẹn máa ń ka lórí ẹ fi wá lè kí ní kálukú máa lọ. Ìlú yóò sán dáadáa fún wa, kò bí dáadáa fún wa, àṣàṣeyọrí bẹ́ẹ̀. 40 something years tẹ́mi ti wà rí, ìgbò bẹ̀tà ìgbò bẹ̀tà ń wọ́ sí ni kí wá sí túláàsì wà ń bẹ̀ ni. Bí yẹn bá fẹ́ sọ̀rọ̀, wọn á sọ̀tọ̀ pẹ̀, wọn á ní kó má sọ̀rọ̀. Kí ló dé? Ìní tó dé, àwọn lídà wa dẹ̀ ń wò, àwọn ọba wa dẹ̀ ń wò, ìka dẹ̀ ń bàjẹ́. Tẹ́mi bá ní agbára láti mi ò ní pa innocent, àwọn mọ̀lú yẹn rógo, bákan máa rán nǹkan sí wọn ni. Mọ̀lú 20 lè kú lẹ́ẹ̀kan náà, 500 lè kú lẹ́ẹ̀kan, kò sí tó kàn mí. Tó ti yé ń sìn tó wọ́n jẹ́ kó ń ká mi lára, ó ń dùn mí gidi gan. Ó ṣẹlẹ̀ sẹ́mi tí mo sọ yìí, bàbá mi ò lè lọ sọ́kò wọn bí ṣe ń sọ yìí. Owó oúnjẹ náà gbà lọ́wọ́ mi, owó oúnjẹ náà gbà lọ́wọ́ mi. Ìlú wa dé, ẹ wá ní pé àwọn ti gbalẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n tún mú wa lẹ́rú nílẹ̀ tiwa. Wọ́n dẹ̀ ń pariwo láti jẹ́ pé wọ́n kó yẹn wọlé, wọ́n kó yẹn wọlé. Wọ́n ní ẹ social media ni, social media ni, irọ́ náà ń pa iṣẹ́ social media. Àwọn tó ń pa social media yìí, pé social media náà ló gbá wọn dé gbogbo ipò táwọn náà wà lónìí, social media náà ló gbé wọn débẹ̀. Tó ẹ jẹ́ kí n fẹ́ lómi láyè kan sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ ṣá o, ẹ ṣé tẹ́ bá a dá sí
All right, sir.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní àṣìpa òwe ni pé a kì í gbà kàtà lọ́wọ́ akítì, ẹnìkan kì í gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. Wọ́n ní láyé àtijọ́ ni o, káwọn Fúlàní tó dé, ìgbà táwọn Fúlàní dé, wọ́n mú òwe yẹn, wọ́n tún kọ́. Wọ́n ní ọwọ́ akítì lẹ̀ kì í gbà kàtà o, Ṣùgbọ́n ilé bàbá ọmọ Yorùbá o, àwọn ready láti gbà, wọ́n dẹ̀ máa gbà á. Wọ́n dẹ̀ ń gbà á lẹ́kùnrẹ́rẹ́. Ah, ẹ fẹ́ bá a dá sẹ́tò sà, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́ sà mà. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ wà lórí ètò sà.
Ẹ mo fẹ́ bá ń dá sẹ́sò ni o.
Ẹ ṣé sà, ẹ gbóhùn sókè sà, orúkọ yín àti bí ẹ ti ń pè.
Orúkọ mi ni Paul Olúwafẹ́mi Peter.
Thank you very much, sir. Ó yá, à ń gbọ́ yín.
Láti London mo ti ń pè.
Ẹ ṣé sà.
So lórí topic tẹ́ ń sọ̀rọ̀ lórí yẹn, èmi náà mo kàn tẹlifíṣàn sì mo rí pé ẹ wà lórí ètò. Ohun tó ṣẹlẹ̀ sí èmi kankan náà ni o.
Ó ṣẹlẹ̀ sẹ́yìn gangan fún yín nílùú bo nìyẹn sà?
Nílùú ní Ọ̀yọ́ State, ní nílùú Òkè o.
Òkè o, òkè.
Ní ẹgbẹ́ mi.
Bí ọdún mélòó sẹ́yìn lélẹ́yìí sà?
Ah, mo ń sọ̀rọ̀ recently ni eléyìí tí èmi tó tẹ̀ tó ṣẹlẹ̀ ń ṣe ṣẹlẹ̀ last week, because ohun tó ṣẹlẹ̀ ni pé mo máa ń lọ ní dáadáa, so mo dẹ̀ ń dáko, ó dẹ̀ sórí mo dá oko 40 acres tí mo fi gbin ẹ̀gẹ́. So the first time tó kọ́ lọ ní last last month, wọ́n jẹ 3 acres lórí gbogbo àwọn pákítà jẹ ta gbìn síbẹ̀. So there's one man tó wà ń bẹ̀ ló ta ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. So ọmọ gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n mú ọ lọ mú àwọn èèyàn lọ síbẹ̀. So wọ́n dẹ̀ sọ, wọ́n bẹ̀bẹ̀, wọ́n mú ọ lọ síbẹ̀ yìí pé kọ́ má bínú, ká má bínú, something like that. So last week wọ́n tún da màálù wọ̀bẹ̀ again, wọ́n tún lọ jẹ̀bù mí ní last week lẹ́yìn náà sọ yìí last week. So but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. So ohun tó ṣẹlẹ̀ sẹ́mi gangan fúnra mi ló kó ti tèmi gangan ni wọ́n jẹ.
Uncle mi Uncle mi, uncle, uncle, ẹ tú sànù pé kò sí nǹkan tá a máa ṣe sí i. Ṣó yé yín?
Mi ò sọ pé kò sí nǹkan tá a máa ṣe sí i. Mo tún mọ̀ sọ ni pé àwọn èèyàn mi, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí mo mí.
No, àwọn èèyàn yín yẹn, nǹkan tó máa ṣe sí wà. Tá a bá ṣe ètò tán, ẹ pè mí, màá fún yín ní àwọn àdúrà tẹ́ máa gbà sí. Màálù tó bá jẹ oko yín, á mọ̀ pé Ọlọ́run wà. Fúlàní tó bá wọ oko yín, á mọ̀ pé agbára Ọlọ́run ò yí padà. Agbára tí ìgbẹ́ fi ń jó, tí pápá ò fi run. Ṣó yé yín?
Ok, mo ti gbọ́.
Tẹ́ bá ṣètò tán, ẹ pè mí, wọ́n á dá àwọn lójú pálí.
Ṣé nọ́mbà Ṣé nọ́mbà yìí náà ni kí n pè?
Nọ́mbà yìí nìkan ẹ pè sà. Tí n bá gbé bọ̀ ọ̀rọ̀ ẹ máa pè títí máa fi gbé.
Ọ̀ ọ̀rẹ́, mo ti gbọ́. Ok, ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Oh, thank you, sir.
Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe gbogbo ìṣòro tó dojú kọ wá o. Àdúrà ló lè. Ọmọ bí ò tẹ́ kò ní gbọ́n ní Fúlàní. Ọmọ bí ò bá tẹ́, dáyé rẹ̀ ò bá dàrú tó bá tá. Àdúrà tí wàá ṣe pé mo ń bọ̀, Ọlọ́run kò ń yá lógún ọdún bẹ́ẹ̀ kọ́ o. Tọ́lá kan ní àdúrà pé mo ń bọ̀, Ọlọ́run kì í yá lógún ọdún. No, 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 àyè sọ̀rọ̀ ni. You don't need to shoot the cow. Let's do it spiritually. Ẹ jẹ́ ká gbàdúrà sí i. Tẹ́ bá gbàdúrà sí i, Fúlàní àbí cow tó bá wo orí ilẹ̀ yín á dàmọ̀. Ṣùgbọ́n àwọn náà di tíra, àwọn náà ń gbàdúrà. Ṣé ó yé yín? Ẹ má wọrí nípa ẹ̀. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní nígbà tó bá máa fi di ọjọ́ 10 sígbà tá a wà on the 15, tí wọ́n bá tí bẹ̀rẹ̀ by the 15 gan á pa lára. Ṣùgbọ́n àwọn náà ní 18 àbí? O tún máa fà síwájú. Mo máa fà síwájú díẹ̀. Mo yọ ọjọ́ 3 kúrò ní 15 yẹn. Tí wọ́n bá ṣe by the 8, by the 15, we will start some spiritual warfare. Mi ì dẹ̀ ní láti lọ Nàìjíríà ká tó fa spiritual warfare yẹn. A máa jù sí wọn láti báyìí ni. Bóyá gbogbo àkọ́bí Fúlàní, gbogbo àkọ́bí ọmọ Fúlàní ló máa kú, àtàkọ́bí màálù wọn. Bóyá èwo la máa rán sí wọn, èwo á lọ mú gbogbo wọn nínú ilé wọn. Tí báwọn náà gbìn nǹkan sílùú wọn, àrán ló kọ̀ síbẹ̀.
Agbára kọ́ o, àdúrà ni o, agbára ní àdúrà ní gbà, kí n ṣe agbára o. Àdúrà ló máa ń gbà, kí n ṣe agbára. Ẹ̀ tó bá tọ́ bọ Yorùbá lẹ́nu, Yorùbá ò kì í géèyàn jẹ ni. Wọ́n ti tọ́ bọ̀ lẹ́nu ní ìsìn abẹ́rẹ́ sí gé wọn jẹ. Èèyàn kan béèrè lọ́wọ́ mi lọ́sàn-án, ó ní gbogbo àwọn agbára yìí, kí ló dé tí wọ́n ṣe kí ń lò easily, táwọn Yorùbá ò ṣe kí ń lò? Ó ní ìtàn ṣe kí ń lò nítorí àwọn agbára yìí ó ní repercussion. Àwọn agbára yìí ó ní repercussions. And repercussion yẹn nígbà míì làwọn èèyàn ṣe kí ń sábà lo àwọn agbára yìí. Ṣùgbọ́n tó bá dójú ẹ̀, a gbọ́dọ̀ lò náà ni. Ó dẹ̀ ti dójú ẹ̀ nísìnyí, a dẹ̀ máa lò ó ní agbára Ọlọ́run. Ọlọ́run tó ní ayé àti ọ̀run á dẹ̀ tì wá lẹ́yìn. Ṣé bá rí àkọlé yẹn ni pé peaceful or paramọ́lẹ̀ way, decision time. Yorùbá Nation, peaceful way or paramọ́lẹ̀ way, decision time. Brọ́dà mi Julius Owó Ẹ̀yẹ, mo mọ̀ yín dáadáa, àdúrà máa lé wọn. Ta ló sọ bẹ́ẹ̀ fún wọn? Àdúrà máa lé àwọn eléyìí o. Kì í ṣàdúrà ojú lásán, àdúrà spiritual àdúrà ni mo ń sọ o. Yà mo sọ fún yín pé kì í ṣàdúrà mò ń bọ̀ Ọlọ́run kò ń yá lógún ọdún o, kì í ṣàdúrà yẹn o, àdúrà yẹn kọ́ lèmi ń sọ o. Ẹni tó bá mọ̀ mí dáadáa á mọ irú àdúrà tí mo ń sọ. Mo dẹ̀ ti gbarú ẹ̀ rí. Àdúrà, yes, àdúrà pé díjú ẹ̀ ká gbàdúrà. Adé díjú, adé gbàdúrà. Bójú omi la máa gbé dání ni, bójú epo la máa gbé dání ni, bójú omi òjò ni, bójú omi ìrì ni. Bójú omi àgbọn ni, bójú omi adágún odò ni, bójú omi odò tó ń ṣàn ni. A fi nǹkan lóorun sí. Bó jẹ́ kándù la máa di ni. Bóyá máa kẹ́sẹ̀ sókè gbàdúrà yẹn ni, bóyá máa kẹ́sẹ̀ sílẹ̀ gbàdúrà ni. Kò ń ṣàdúrà téèyàn máa gbà tó máa làágùn o. Àdúrà soft spoken word ni o, because èèyàn kan sọ àdúrà gbígbóná. Kì í ṣe àdúrà gbígbóná o, wàhálà làdúrà gbígbóná, ẹ máa làágùn. No, we push them away. We won't get them. We won't get that they get killed. After the 18th, then tó bá fẹ́ kú kó máa kú. Gbàdúrà tèmi lè gbàdúrà tó yẹ pé wọ́n máa wálẹ̀. Wọ́n máa jẹ́ ká ṣe tiwa. Àdúrà tó máa jẹ́ ká ṣe tiwa. Tí ò bá tí ì dojú ẹ̀, a kì í gbà àwọn àdúrà yẹn. Àwọn ọmọ ọ̀dọ̀ àgbà ló lè yé. Náwọn ibìkan lẹ́kìtì, àwọn màálù yẹn lọ sí oko àwọn kan. Àwọn màálù yẹn dẹ̀ ń kú. If you don't know, you need to know. Oyo State now, you see what is happening there. Àwọn màálù ń kú, àwọn Fúlàní náà ló ń dà kú. Wọ́n rẹ̀ yọ̀bọ sí wọn. A ní ìdìbọn, ó ti ń dójú ẹ̀ díẹ̀díẹ̀ ni.
Ìṣògùn ọmọọba Adétòkunbọ̀ kì í ṣògùn ká, ìyẹn ṣògùn ká, torí ẹ̀ la ṣe ní wọn ò ní kú, àní ní kán kú, ṣùgbọ́n kán fi wálẹ̀, kán jẹ́ ká ṣe tiwa. Ló fún wọn lẹ̀. Àdúrà authority, yes, a ṣí ojú wọn kúrò nínú ilẹ̀ wa, nínú ayé wa, lórí oko wa. Ọlọ́run á gbà fún wa. Ọba aláàánú ni, ọba tí kì í jẹ́ kí ìyà ó jẹ àwọn tiẹ̀, ọba tí kì í fa àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run àánú tó dáyé àtọ̀run á kú fún gbogbo wa ṣe. Mr. AKG, ẹ ṣọ́ra yín o. Ọlọ́run á fún wa ṣe. Ọmọ Abẹ́òkúta lèmi o, rèdè rányàn kankan. Mi ràn anybody, nítorí pé ẹni tó bá fẹ́ ṣèkà síyàn, èèyàn á sọ fọlọ́run pé kọ́lọ́run kó bá ru ẹni bẹ́ẹ̀ wí ni o. Ẹ hold on, àwọn èèyàn mi, ẹ hold on for.
No problem, sir.
Ẹ̀yin èèyàn wa, ẹni tó bá nílẹ̀rí òun wà lọ́run, òun ló máa ń sọ pọ́run ni o. Àwọn àǹtí tí à ń sọ̀rọ̀ wọn nípa pé wọ́n lọ jẹ oko yẹn, àwọn gangan náà pè wọlé yìí. Àǹtí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ní láti sọ orúkọ yín fún wa mà.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa gọgọgọgọ, ká gbọ́ lọ́wọ́, ká gbọ́ látẹnu nìkan.
Ok, èmi ní Èkó ni mò ń gbé tẹ́lẹ̀. So things rí bákan fún mi. Àwọn ẹ̀gbọ́n mi sọ fún mi pé kí n máa bọ̀ nílé. Mo wá padà sí Gàngàn láti máa wá ṣe agric. Ibi tí mo ti ń ṣe agric, mo lọ yáwó, àwọn ọ̀rẹ́ mi kájọ fún mi, àwọn ẹ̀gbọ́n mi náà tó wà l'Amẹ́ríkà, ọkọ mi, àwọn family, àbúrò ọkọ mi, everybody ẹni ó wà ń lo òyìnbó. Ìgbà tó rí pé mò ń ṣe agric, àwọn náà ní kí n jọ kí n máa bá wọn ṣe. Àtowó tí mo lọ gbà ní bank àti owó tí wọ́n send sí mi láti London, láti Amẹ́ríkà, tó ń jẹ́ family mi, tó ní kí n máa bá wọn ṣe, gbogbo ẹ̀ làwọn Síríkì Sálíù nílùú Gbọ̀ngàn tó ti bàjẹ́ fún mi. Àwọn Fúlàní yìí, mo ra ilẹ̀, mo rà á lọ́dọ̀ àwọn alápòdàn, mo rà á lọ́wọ́ àwọn akọ̀yà, mo rà á ní kò kí ń ṣe pé mo débẹ̀ mo kàn ń lọ ń dáko. Mo bá àwọn Fúlàní agbo bíi márùn-ún sí méje lórí ilẹ̀ yẹn. Mo pè wọ́n ṣàkíyèsí pé ẹ jọ̀ọ́, àwọn people yìí ti ta bíbà yìí fún mi, mo fún yín títí di ọdún tó ń bọ̀ kí ẹ kúrò. À ń pe ọkùnrin kan ní Àlàó, Fúlàní ni, àwọn Yorùbá ló ń pè lálàó. Wọ́n wá pè é jáde fún mi, ó ní kí ni ó dé tí ìwọ wá ralẹ̀ sí i báyìí?
Ibi tí èmi ó ti wà láti ijọ́ ọjọ́ yìí, wọ́n wá ralẹ̀ síbẹ̀. Mo ní mi ò ready láti lé ẹ. Nǹkan tí wọn náà fẹ́ jẹ ló ń wá. Nǹkan tèmi náà fẹ́ jẹ ni mo wá wá síbí. Ìlú tán bí ìyá mi sí, tán bí bàbá mi sí ni. Jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run mo fi bì ẹ́. Rọra máa lo éékà kan kó máa fi kó àwọn màálù ẹ̀ sí àti sùúrù ẹ̀, mo yọ̀ǹda abẹ̀ yẹn. Kó má mú wàhálà dání, kó má di ohun tó ń tẹ́tì mí lé lórí ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Sí náà, bọ̀bọ́ yìí kò gbà fún mi. Ó ní báwo ni èmi ṣe máa wá síbí? Òun ni òun wà níbí, òun ni òun ní sùdù yìí. Kí èmi jọ kí n kúrò níbẹ̀ fún òun, torí oògùn ó wà, owó ó wà. Tí mo bá parọ́ mọ́, ó kùn mí, ó kùn Ọlọ́run, ó kújọ́ tí ó máa kun èmi nìkan àti ìwà mi àti ẹ̀sìn mi nínú sàárè tí n bá parọ́ mọ́. Ó ní èmi kò, wọn kò lè dá oko síbí. Wọ́n ní kí n lọ bá Sẹ́ríkí Sálíù, kí n fẹjọ́ Àlàó sùn. Mo dẹ̀ pé Sẹ́ríkí Sálíù, mo fẹjọ́ Àlàó sùn pé Sẹ́ríkí, jọ nítorí Ọlọ́run, bá mi pé Àlàó, mo fẹ́ dẹ oko yìí kí wọ́n má bàá jẹ́, kó jọ nítorí Ọlọ́run. Ó ní kí n má worry, kí n lọ dẹ oko, ìyẹn Sẹ́ríkí wọn. Mo lọ dẹko yẹn tán, mo fẹ́ gbin àgbàdo àti kóró kaṣú àti pákí. Mo tún lọ bá Sálíù pé Sálíù, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Àlàó, mo ti fẹ́ gbin gbogbo nǹkan yìí. Sálíù ní kò sí problem, pé ó máa bá mi sọ, pé òun máa sọ fún kó bá mi ṣe ọgbà sí táwọn ewúrẹ́ òfin ní rí bí wọlé àtàgùntàn. Sálíù láti sọ bẹ́ẹ̀ fún mi. So COVID-19 yẹn kúrò, mo sáré lọ sékòó láti lọ attend sáwọn ọmọ mi. Mo pe Sẹ́ríkí Sálíù wípé látẹ̀kọ̀ nínú a week mi lè ṣe kí n má pè ní ẹ̀ẹ̀mẹ́ta, so that kó lè bá mi mójútó bẹ̀ yẹn, kó má di pé owó ibẹ̀ yẹn tún bàjẹ́ bí wọ́n ṣe bá owó akọ̀yà jẹ́ mọ́ mi lọ́wọ́. Mo tún débẹ̀, mo tún pe Sẹ́ríkí Sálíù, ó ní kí n má worry. Last week mo ṣáà dé padà látẹ̀kọ́, mo wá wò ó, mo wá lọ fi hàn án pé Sẹ́ríkí Sálíù, ìgbà tó pé a week tí mo gbin àgbàdo, kóró kaṣú àti pákí, mo fi hàn án bó ṣe hù, mo fi gbogbo ẹ̀ hàn. Ó ní kí n má worry, kò ní ba oko jẹ́. Mo ṣáà dé jọ́ kejì, mo pe uncle mi, a jọ lọ sórí ilẹ̀ yẹn. Nígbà tí màá dórí ilẹ̀ yẹn, òbítíbitì màálùú ni mo bá níbẹ̀. Wọ́n ti sọ ọ́ di iyẹ̀pẹ̀ tí kò sí nǹkan kan níbẹ̀ mọ́. Mo bá káwọ́ sórí pé gbèsè tún wọlé tọ̀ mí. Bí wọ́n ṣe ṣe takọ̀ àti mi ò ní nǹkan kan mú kúrò níbẹ̀. Ibi tó ti yẹ kí n mú bíi 500 bag ẹ̀yìn àgbàdo, mo mú 40 bag. Kò tówó tí mo fi ré oko tọ́kẹ́lẹ̀sì owó tí mo ná. Gbogbo nǹkan yìí dàrú, ó dojúrú, kò sí nǹkan kan fún mi mọ́. Mi ò dé níyàá, mi ò ní bàbá. Àtọmọ 11 years mo ti sá lọ sẹ́kọ̀ọ́, kò sí anybody fún mi. Kí n tó tún padà wá, kí Sẹ́ríkí Sálíù àti Àlàó àti àwọn Wẹ̀tí kí wọ́n tó bá gbogbo owó yìí jẹ́ mọ́ mi lọ́wọ́. Kíní yìí ló kọ́ mi lóminú. Mo fi pe àwọn ẹ̀yìn Odùduwà Nation kí wọ́n jọ kó ṣàánú mi, kó ràn mí lọ́wọ́, kí ìyà yìí má jẹ mí gbé. Wọ́n ti dá mi padà sí square one. Kó jọ kó ṣàánú mi, kí ìyà yìí má jẹ mí gbé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ò ní dàrú, iṣẹ́ yìí ò ní dojú. Àwọn ẹni ẹlẹ́ni tó wà nínú òtútù nílùú òyìnbó tí wọ́n fowó ránṣẹ́ sí mi, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ mi lọ́wọ́. Mo ti fẹ́ donírọ́ lójú wọn, ṣùgbọ́n Ọlọ́run rí mi o. Elédùmarè dẹ̀ rí mi. Ìmú tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run rí mi. Mo ṣiṣẹ́ wọn.
Ẹ má sunkún mọ́ mà, ẹ má sunkún mọ́. Màá ní pé kí ẹ fún Àbíkẹ́, madam, ẹ ní sùúrù, ẹ má sunkún mọ́, Ọlọ́run ò ní pa yín gbé. So èyí ẹ fún wa ní account number yín, màá pin account number. Iye táwọn èèyàn bá ní, wọn á bá yín dájọ́ sí yín sùn yín directly. Account yín náà máa fún wa o, kì í ṣe account mi o. So iye tẹ́ bá lè fún wọn, wọn á bá yín dájọ́ sí orí fún sínú account yín directly. Ẹ bá mi bá ọ̀gá mi tí arábìnrin ọ̀gá mi Àbíkẹ́ sọ̀rọ̀. So èmi àti wọn á sọ̀rọ̀. Erelu, ẹ jọ̀ọ́, bá mi send account number wọn sí mi. Tó bá dẹ̀ di ìjọ́ tẹ́ bá ráyè náà, mo fẹ́ kẹ́ bá wọn ṣe program. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, my sister.
No, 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 no. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o.
Ó yá, wọ́n fẹ́ sọ̀rọ̀, Àbíkẹ́ fẹ́ sọ̀rọ̀ mà.
Ẹ má sọ̀rọ̀, madam. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ọmọ Yorùbá, Kó má tún di pé ọ̀rọ̀ gbogbo lórí Erelú ni. Arábìnrin yìí fúnra wọn náà pè mí o, àbí iṣẹ́ mi mo pè yín?
Ẹ̀yin kọ́ lẹ pè mí, èmi mo pè yín pé kẹjọ rẹ gbè mí níjà, ìyá yìí pọ̀.
Ó dáa náà.
Tó bá ní èmi pọ̀, ìdààmú yìí pọ̀.
Ẹ jọ̀ọ́ o. Ok, ẹ ní sùúrù, madam. Wọ́n ṣe pè mí tí wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́ ni mo pe Heritage, mo dẹ̀ pe ọkọ̀ alágbàlá, ṣùgbọ́n wọn ò gbé, ọkọ̀ alágbàlá ò gbé fóònù. Mo wá fi pe Heritage náà, bá ní àwọn ń ṣe program fún wọn lọ́wọ́. Yóò kẹ́ má tún lọ rò pé Àbíkẹ́ tún ti lọ mú account kan wá o. Madam, ẹ mú account yín, ẹ send ẹ̀ sí bí ní ìsìn ní ìsìn, kí n send ẹ̀ sí ẹni tó ń ṣe program lọ́wọ́.
Account tí yín ni o, kì í ṣe account Erelú o. Account tí yín mà.
Account mi kọ́ o, account wọn ni o. Madam, ẹ kọ account yín, ẹ kọ orúkọ yín, ẹ send ẹ̀ sí mi nísinsìnyí.
Mo ti forward forward ẹ̀ sí yín mà.
Ẹ ti forward Ok. Ẹ jẹ́ kí ẹ dúró síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí n forward ẹ̀ sí Heritage sódà kan kà á síta kí gbogbo ayé lè gbọ́, kẹ́yìn náà dẹ̀ lè confirm bóyá the right account ni àbí kì í ṣe the right account. Ẹ ní sùúrù bẹ́ẹ̀ yẹn.
All right. Okay ma.
Okay.
Ok ma, màmá retí kọ́ yín mà. Ẹ̀yin èèyàn wa nílé àti tẹ́ ń gbọ́ wa níbi gbogbo ẹ̀ ń gbọ́ wa, ohun arábìnrin yẹn lẹ gbọ́ fúnra ara yín yẹn. Mi kì í ṣe pé wọ́n, kì í ṣe pé a pè wọ́n, àwọn ló pè fúnra wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ohunkóhun tẹ́ ẹ bá lè fi ràn wọ́n lọ́wọ́, màá try láti get number yẹn. Ó dàbí wọ́n ti send it sí mi. Mo fẹ́ try láti get it sórí system so that I can actually pin it, and I will have to finish the program very soon because I'm very, very upset myself, because it's a very bad thing for things like this to happen. It's very annoying for things like this to happen. So I am not happy. I can't continue the program, but before I go, I want to pin the lady's number so that we can have access to her number. And then please, whatever you can put there, put it there for her. And Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, èmi náà máa pè wọ́n later. Àdúrà tí mo náà máa gbà, ọ máa dákun padà sí orí ilẹ̀ yẹn gangan náà máa dákun yẹn padà sí. Àdúrà tá a máa gbà sí, Ọlọ́run á fún wa ṣe lórí ẹ̀ ní gbogbo ọ̀nà. Máa pin account number wọn in the next few seconds now so that we can work with it. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn wa nílé àti níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, sometimes àwọn kankan máa ń wà tó máa ń bíyàn nínú kọjá ìlànà. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, iyekíye tẹ́ bá lè bá mi fi sí inú àkáǹtì arábìnrin yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí. Mo ti pín ní fún àwọn tó wà ní orí YouTube, mo ti pín ní nọ́mbà wọn sí. Máa pín ẹ̀ fún àwọn tó wà lórí Facebook nísìn. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ lórí eléyìí, ẹ bá mi dá sí i, nítorí pé tẹ́ bá bá mi dá sí i ló máa ṣeé ṣe. Kì í ṣe àkáǹtì Erelú ni owó yìí ń lọ o, àkáǹtì arábìnrin ni owó yìí ń lọ directly. Kì í ṣe àkáǹtì any one of us lówó yìí ń lọ, àkáǹtì arábìnrin ni owó yìí ń lọ directly. So mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ohunkóhun tí ẹ bá lè ṣe fún arábìnrin, ẹ bá mi ṣe. Ọlọ́run á dúró ti gbogbo yín náà bákan náà. Mo rò pé ẹ ti rí àkáǹtì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ran arábìnrin yìí lọ́wọ́. Àkáǹtì Ìfẹ́ Ṣàràfà, First Bank ní àkáǹtì yẹn. Ẹ jọ̀ọ́. A kì í gbàdúrà sọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ Yorùbá nìkan là ń gbàdúrà sí níbí báyìí. Ọ̀rọ̀ Yorùbá nìkan ni. Ẹ má wàá fọ́rọ̀ ọkọ o, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ọkọ àti ìyàwó. Ṣóyè yín?
Ọlọ́run á bá mi dúró ti gbogbo yín. Èèyàn wa, nítorí bí gbogbo nǹkan ṣe rí yìí, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo agbára tẹ́ bá lè bá mi ṣe fún arábìnrin, ẹ bá mi ṣe fún wọn. If you're going to help her, please type yes. Let me see yes, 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 yes coming. And don't just type yes. This is a promise. Ṣe mo padà dúró lèmi, nǹkan tẹ́ bá lè ṣe, ẹ má sọ pé ẹ máa ṣe o. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ mọ iye tẹ́ máa fi ránṣẹ́. If you're going to help this woman, I've just pinned her account number. Please type yes. Let me see your yes. Yes, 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 that you're going to help this woman. Let me see your yes. Let me see your yes that you're going to help this woman. Let me see your yes. Type yes if you're going to help this woman. Please, only type yes if you can send it. Ẹ lè send it by Western Union, ma. If how to send money from the UK. Send it by Western Union, by all these people tó máa ń send owó sí Nigeria. Ẹ jọ̀ọ́, please. Only type yes. Please listen properly. Aládùúrà lèmi. Only type yes if you're going to send money. Only type yes. Only type yes if you're going to send money. If you're not gonna, it's not by force, by fire. Please, only, only, mo ń bẹ̀ yín torí Ọlọ́run. Only type yes if you're going to send money to this woman. Kì í ṣe kárí mi là ń ṣe mí báyìí lálẹ́ yìí o. Kì í ṣe ọ̀rọ̀ kárí mi lélẹ̀ rárá o. Please, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. If you're not gonna send money, don't type anything. Don't type. If you're not gonna send money to this woman, only send money if you're going to send money to this woman. If you're not gonna send, don't type. If you want to send 5,000 naira, 10,000 naira, 20,000 naira, 50,000 naira, 100,000 naira, yes, it's allowed. But don't type if you are not going to send money. Ẹ tẹ́tí sílẹ̀ o. Don't type yes if you're not going to send money. Only type yes. We would like to know people that have prayed on their land should please get back to us. They are no, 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 no. We don't want to know. We don't want to know. Ó wà láàrin àwọn àti Ọlọ́run. Tọ́lọ́run bá ṣe nǹkan, àárín àti àwọn Ọlọ́run ló wà, kì í ṣe àárín àwọn ènìyàn. Wọn they don't have to come back and tell us about it because we don't need to know. Tọ́lọ́run bá ṣe àti ṣiṣẹ́ yẹn, Ọlọ́run nìkan fọpẹ́ fún, kì í ṣe àwa náà máa fọpẹ́ fún. Ọlọ́run ló ní ọpẹ́ àti ògo. They don't need to come back and tell us that this is what has happened. No, we don't need to know. Ó wà láàrin àwọn àti Ọlọ́run, ọba tó dá ayé àti ọ̀run. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. If you're not going to send money, please don't type yes o. Don't type yes o. If you're not gonna, I like this person. Only yes, get there. The woman is trying to play safe. Amen. Remove all the obstacles. So therefore, I'm going to finish the show now. I really want to thank every one of you who has been part of this program today. I seriously appreciate you. Tomorrow or next tomorrow, we're going to talk about more about Paramole. But before I go, tomorrow morning, we have Tony Unandi on how to end the Constitution, the bad union. Love your T-shirt. I love your life. I love your name too, Auntie Evelyn. I seriously love your name. Please, before I go, make sure you subscribe to the channel. Please hit the bell notification so that you know that when we're on, you know exactly what time we come online. And if you're watching on Facebook, please like the page and share the program. I want to thank you all again for all those people who are here tonight, for all those people. Don't forget the GoFundMe for Yoruba Rescue Nation. Ah, no, no, we don't do wife and husband here. The Bible says if you find a wife, you find a good thing. The Bible did not say that you find wife for you. So forget about wife, wife, wife. Tẹ́ bá ti wà ara dá, ẹ máa rí ìyàwó tó dáa. So you can change someone who is bad to good. So it is very important that you like the page, you subscribe to the channel, and until tomorrow morning when I come your way again at 10 o'clock with Tony Nnamdi on how to put the constitution down. I want to thank every one of you who has been the supporter of this program. I seriously want to thank Erelu Abikade for the wonderful work. This is what I said to a lot of people. Even if she's doing 1 hour job, 1 hour program, she used 2-3 hours to research and do all the other stuff. This program today, we've been on this program since about 6 o'clock this morning, going back and forth, meeting and meeting so that we discuss things.
Thank you very much, Israel. I really appreciate you too. Mr. Aliu. Who is Mr. Aliu? Daddy Ajala, thank you for saying yes. Oh, Olumide Akinwumi, thank you for saying yes. Love the t-shirts. I love you too. So sad. Don't forget to go fund. Yeah, no. I need a wife. Yes, go and find a wife. Go and find a wife. It's very easy to find a wife. Tẹ bá ti wà dáadáa, ẹ máa rí ìyàwó. Kì í ṣe pé kẹ́ ẹ lò wọ́n kẹ́ wá sọ wọ́n di gbàtú ẹ̀yọ̀ kẹ́ wá sá kẹ́ lẹ́ lọ fẹ́ lọ́mú ìyàwó láti Nàìjíríà. Àwọn tó wà ní ẹ̀kọ́. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run ní lórí àtúrà àtúrà. Until next week, until tomorrow when I come your way again with Tony Nandi on how to bring the constitution down. I remain yours, loyal to you, loyal to God, loyal to Yoruba Nation, and loyal to you to speak the truth and nothing but the truth. The truth and nothing but the truth. Someone said Heritage is the custodian of true story. Fact. Custodian of fact. That's what one of our father called Heritage. He said, Heritage is the custodian of facts and truth. I think Baba Ajala wants to speak to us on this one, yeah? Hello, sir. Ṣé fẹ́ bá a sọ̀rọ̀? Ẹ fẹ́ bá a dá sétò ni, sir?
Mo láti máa sọ̀rọ̀ mo although I left a message on the screen pé ọ̀rọ̀ paramọ́lẹ̀ yẹn kọ́ má sọ ọ̀rọ̀ agbára wọn síta.
Bẹ́ẹ̀ni. No, wọ́n ní sọ, wọ́n ní sọ, wọ́n ní sọ síta. Ah, kàn tiẹ̀ mọ̀ anybody ò mọ̀ àwọn tó jẹ́ pàápàá àdẹ̀fẹ́ mọ̀ wọ́n. So that is why I said it doesn't matter how we get there, we just want to get there.
The a fẹ́ mọ̀ ni pé I like to give them a voice, a stronger voice than what they have just put through.
Okay. Thank you very much, Daddy.
Kọ́ ọ̀rọ̀ mi mọ́ ọ̀rọ̀ tiwọn náà so that wọ́n á mọ ibi, torí àwọn tó wà lókè lọ́run wọn náà ti gbé bàtẹ́ sílẹ̀ torí orúkọ tèmi náà, torí wọ́n mention orúkọ mi ní bóyá Kano ní bóyá Sokoto.
Ẹ wọ́n kàn dára wọn láàmú ni, sir.
No, èmi kẹ̀, the moment tán ṣe, the moment they are failing, failure ló máa bá wọn. Kò sí nǹkan tán lè ṣe sí ọmọ Oòduà.
Bẹ́ẹ̀ni sir.
Kò sí nǹkan tán lè ṣe fún ọmọ Olódùmarè.
Bẹ́ẹ̀ni sir.
Kò sí nǹkan tán lè ṣe sí ọmọ Ifá.
Bẹ́ẹ̀ni sir.
Àyìnbájẹ́ fún ọmọ Ifá ní gbogbo Yorùbá.
Bẹ́ẹ̀ni sir.
Àwa là mọ̀.
Ẹ ṣé gan ni, mo really appreciate your call, sir.
Káwọn èèyàn wa kán máa ní ìfọ̀kànbalẹ̀ nípa nǹkan tó wà lẹ́sìn.
Bẹ́ẹ̀ni sir.
Wẹ́rẹ́ la máa gbà ló wa.
Àmín, àmín.
Fúnra wọn náà máa sá kúrò.
Àmín.
Ó kàn yín pé ó dùn mí pé àwọn ìyá yẹn gbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, ó yẹ kó lọ sí ọ̀dọ̀ kábíyèsí kan fẹjọ́ sùn pé.
Wọ́n ti lọ sọ́dọ̀ kábíyèsí bí mo ṣe gbọ́, kábíyèsí gan ò rí nǹkan kan ṣe sí i.
Orí ilẹ̀.
Ṣóyún, daddy?
Kábíyèsí ìlú wo nìyẹn?
Kábíyèsí ìlú wọn, ó dà pé ọmọ bóyá ọmọ ọba làwọn, bóyá ọmọ kábíyèsí ìlú yẹn gangan làwọn gangan fúnra ara wọn. Bọ̀ tẹ́ bá ṣe tán lórí ètò, máa pè yín, daddy, ẹ má worry. Tẹ́ bá ṣe tán lórí ètò, máa pè yín, sir.
Ok.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn mi nílé lóko àti níbi gbogbo tẹ́ tí ń wò mí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé tẹ́ bá a dá sétò lónìí. Títí aago 10 ní program àárọ̀ la, aago 10 àárọ̀, 10 o'clock in the morning till I think 1, 10 o'clock UK time, 10 o'clock UK time, 10 o'clock UK time. I seriously thank you all. Until tomorrow morning, 10 o'clock, when I come your way again, I remain loyal to you. My name is Ade Thomas. Good night.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, Ó ti yá. Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.